Baby. How are you? You're looking sexy. Take over, do no, do no. Hey, Ọlọ́run jẹ́ kó pa mí.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run jẹ́ kó pa mí. Mo kí ni mo ṣe fún ẹ, baby? Kí ni mo ṣe? Ẹ́, kí ni mo ṣe?
Ṣó ṣe ń rí mi ni?
Ó ń fìyà ń jẹ mí. Ẹ́, pèmí náà mo ní gbogbo nǹkan tó tó yìí. Ẹ́, kó dẹ̀ fìyà ń jẹ mí báyìí, why? Ẹ́, please baby, ẹ́, ó mọ nǹkan, ó mọ nǹkan. I love you so much. I just want you to like, ó mọ, I will take it gently on you. Yeah.
Stop, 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 stop. Akílẹ̀ tó máa act báyìí, kò ṣáà ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Why you always going back to it? Wàá dẹ̀ máa padà sí ẹ̀yìn bí ẹni pé o ò mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀.
Baby, má bínú, it's not what you think, yeah. But I understand you, yeah. I won't hurt you, you understand? Bó ti jẹ́ pé, ẹ, tàbá ti wà báyìí, I won't touch you. But ká tẹ, bó jẹ́ romance lásán.
Hey!
Kó máa fún ara wa.
Jọjọjọjọjọjọ, mo ti sọ, ó dẹ̀ mọ̀ pé mo sọ pé ó di alẹ́ ọjọ́ wedding mi kí anybody tó fọwọ́ kàn mí. Ọkọ tí bá máa fẹ́ ló máa fọwọ́ kàn mí lálẹ́ ọjọ́ wedding mi. Why you talking about romance? Tó bá ti ń dọ̀rọ̀ romance ló máa di pé ẹ̀ ń fi kinní kan sínú kinní kan. Please, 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 jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, baby mi. Well, but wáyé pé nǹkan tó fẹ́ náà ni, it's no problem.
Owó olùfàyàwó.
Yeah, I swear.
Tí wọn bá tiẹ̀ tí ì bí wa sáyé ńgbà yẹn, at least a gbọ́ nínú ìtàn pé àwọn fathers wa free education náà lọ. Ẹ̀yin ò ní pé kí doctors má wà láàrin wọn.
Of course.
Ẹ̀yin ò ní pé kí professors má wà.
Of course.
The education sector, there was not much money, but they were doing well compared to generation one saying.
So nǹkan tí mo ṣe ń sọ fún ẹ gangan ni pé daddy mi gangan ni best candidate for that position, because aside from the fact that he's got many years of experience in politics, he's got the interest of people at heart.
You have a point.
Because this thing is beyond interest, it's beyond passion. Daddy.
Daddy?
Nice outfit.
Thank you, my dear.
Always blinking.
Yeah.
I am off. Thank you.
Dad, nǹkan tá a jọ sọ lánàá náà.
Kí ni tá a jọ sọ?
Kí ni tí mo béèrè lọ́wọ́ yín yẹn?
Oh, owó. Oh, come on. Owó yàtọ̀ sí kíní náà, ṣó ń gbọ́ rẹ̀? You say money. 500,000. Don't worry, I'll do the transfer to you so you can start the mobilization, okay?
Ṣé gan. That's my dad.
All right, ṣeun, sir. Thank you, thank you so much, sir. Daddy, ẹ ṣeun gan. Ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé gbogbo ìgbà mi.
It's okay. Sori Ọláníyàn, nǹkan tèmi kan máa gbà ẹ́ níyànjú fún ni pé kó gbìyànjú láti face studies ẹ̀ dáadáa. Wọ́n sọ pé ọ̀rẹ́ ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Sori bó ṣe wà, ó ti di ọmọ mi. And mo wù mí láti pa yín pọ̀, kí n dà yín pọ̀ mọ́mọ́ tọ́, okay? And face your studies very well, okay? As much as you do that, I am ready to do even much more than you ever expected. Okay?
Sir.
And I send owó sẹ́kọ̀ọ́ bá mi fún mọ́mí ẹ̀.
Oh, ẹ ṣeun, sir. Thank you so much.
All right, Dad, have a nice day.
Ẹ ṣeun gan, sir.
And be safe out there.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, ṣe lápò pọ́n.
Wọ́n ṣe gan-an. Olúwa máa wà pẹ̀lú wọn.
Àmín.
Ọwọ́ wọn á máa ròkè sí i.
Àmín, àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná.
Àmín.
Ọpẹ́yẹmí, ah, tó bá ṣàti dọ́dọ̀ ẹ̀ ní mo ní kó bá ń kí Ọpẹ́yẹmí, kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi, kó dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy ẹ̀ náà, chief, pé wọ́n kó ànáwọ́ sí gbogbo ìgbà, bó o jíṣẹ́ fún wa o, inú wa dẹ̀ dùn. Ṣé ọkọ
Ẹ wo mọ́mì, ẹ̀yin lẹ́kàn ń wò bẹ́ẹ̀ ni gbogbo eléyìí change ní dọ̀tí wọn. Owó tó ń week in week out, báwọn ṣe máa ń fáwọn èèyàn lówó lélẹ̀. Wọn ká gbogbo eléyìí kún.
Ah, ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ni, ó yẹ ká máa dúpẹ́ náà. Wọ́n ṣe o, ó dá o, kò burú.
Ọ̀rọ̀ mọ́mì, ẹ wo, èmi ń lọ, mo padà sí school.
Ah, ẹ ní dúró jẹun.
Fine, níbi ò pa mí.
Tí mo ti wà ní kitchen látàárọ̀.
Oh, I'm fine jàre, eatery ló wù mí jẹ. So.
Ẹ ní ìtò gbọ́ tá à ń sọ wípé rẹ̀ sì ti fẹ́ jiná.
Ẹ wo mọ́mì, I'm fine. Èmi padà.
Kó máa ṣe jẹ́jẹ́ o.
Anthem yín nìyẹn.
Rántí ọmọ ẹni tó ń ṣe o.
Ó kọ ẹyọ kan.
Má gbàgbé bó ṣe fi lé sí.
Ó kọ ẹyọ kan.
Máa pè mí.
That's it. That's it. Máa pè mí.
Nǹkan ṣọ̀tẹ̀ ẹ̀yin méjèèjì, nǹkan ṣọ̀tẹ̀ ẹ̀yin méjèèjì. Ó dàbọ̀, ọkọ mi.
And I am my brother's keeper, and I will fight his fight, and I will speak the words for the beast and bird, till the world shall set things right.
Okay. I go again. Ladies and gentlemen, my name is Abike Williams. I am proud to be a Nigerian and African woman. I'm black, bold, and beautiful. And my gender has nothing to do with my strength. I value and respect my culture. And okay, just let me start over. Last time.
Go ahead.
Ladies and gentlemen, my name is Abike Williams, and I am proud to be a Nigerian and an African woman. I'm black, bold, and beautiful. I respect my culture because I know my culture is my heritage, and my gender has nothing to do with my strength. I am not a weaker sex. Neither am I a kitchen material. And no, I am not a bedroom equipment. With my womb, I procreate men of great generations. And I am a voice for the voiceless.
Wow. What this calls for a standing ovation. Brilliantly, brilliantly beautiful. Really beautiful.
Inú mi dùn.
Thank you.
Inú mi dùn gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sórí gbogbo ohun tó fẹ́ jẹ́ láyé yìí, ó máa jẹ́.
Àmín Jésù.
Gbogbo ohun tó fẹ́ dà láyé yìí, ó máa dà.
Àmín Ọlọ́run.
Ah.
Oh, beautiful, beautiful. Just one observation. The last time to recite it for me, you're more livelier than this. Kí ló ṣẹlẹ̀? Ebi ń pa ẹ́.
Láìsí owó àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ heavy, so mo ò fẹ́ miss ẹnu mo ṣe.
You can do better.
'Cause I am the voice of the voiceless. I will speak.
Ó dà pé ìwọ ọmọ nǹkan tó ń sọ ń tẹ̀.
Good afternoon, sir.
Hey, how you doing?
Fine, sir.
Mr. Adenuga, gbogbo ọmọ inú ọgbà iná ti pa jẹ tán.
Ó ti pàwọ́ jẹ. Ṣé ó ti pa ẹ́ jẹ?
Excuse me, sir.
Hello.
Good afternoon, sir.
Folashade, right?
Yes, sir. Èmi ni mo pè yín lálẹ́ àná. Màá dẹ̀ fẹ́ kí ẹ ṣe mí favour kan, sir.
What's that?
Sir, ẹ jọ̀ọ́ sir, màá fẹ́ kẹ́ pair èmi àti Ọpẹ́yẹmí Káṣímáwò owó ní kókó papọ̀, sir.
And why?
Ẹ lè understand, sir. Ẹ jọ̀ọ́ sir, I really want this to happen. Tẹ́ bá lè ṣe fún mi, màá appreciate ẹ. And tó bá dẹ̀ jẹ́ pé kí n san owó náà ni, I'm ready to do that.
But is it that serious?
Ah, sir, you really can't understand. But I want you to make this happen, sir.
Okay, you know what's gonna happen? Pè mí tó bá ti dalẹ̀, so a máa lè sọ̀rọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n.
Thank you so much, sir. I won't mind paying any amount. Tẹ́ bá ṣáà ti máa bá mi ṣe.
No problem. Just call me, okay?
Okay, sir. Thank you.
Oríṣiríṣi ìwà bàjẹ́ ló gbáyé kan, ẹ ò rí àwa fi
Ẹ jókòó, ẹ make ara yín comfortable. A ní kẹ́ ẹ jókòó sẹ́. Daddy, ẹ̀yẹn jókòó. Sit. Well, àwa ò kí ń ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn o. Bí daddy mi ṣe wà yẹn, kò ń ṣe pé torí wọ́n nídìí vote yín náà ṣe ń ṣe báyìí. That's how he is, a very humanitarian person.
That's true.
So tó bá wọlé tán, bọ́ọ̀yì màmá ṣe náà nìyẹn. Lẹ́yìn tí wọ́n bá sí bẹ̀ mọ́, wọ́n sì máa ṣe báyìí sẹ́yìn èèyàn. Though wọn ò sí nílé báyìí, but wọ́n rán mi sí yín.
Tó nǹkan tán ní kí n fún yín ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ títí. So ẹ máa ní láti padà wá ní next weekend tó bá wà nílé. Gbogbo promises tó ṣe fún yín, wọ́n máa ṣe wá múṣẹ́ lójú pálí. Ṣé get? So, Daniel.
All right.
Àmín, àmín. Ẹ kò sí problem. Ẹ ṣé gan. Àmín, ẹ ṣé. Yeah. And young girl, what's your name? Zainab. Zainab what? Zainab Ahmed. Okay, is she your mom?
No.
Okay. Ó mọ nǹkan tó máa ṣe, tó bá ti dìtà kó kọ orúkọ àti phone number ẹ̀. My dad has a plan for children of your age to support your education, okay? So tó bá di next weekend kí wọ́n náà wá ṣùgbọ́n. Alright, ẹ ṣé gan. Wọ́n á gbọ́.
Wọ́n á gbọ́.
Tẹ́ bá dé, tẹ́ bá mi pé àwọn next set of people kọ́ wọlé. Alright, ẹ ṣé sir.
Ẹ ṣé gan sir.
Thank you.
Ọba ń ṣe bí ẹrú, ẹrú ń ṣe bí
Ah, jeez. This is the fourth set, abi?
People are really suffering.
Yìí wá ń lọ. Àbáyé jẹ́, àbáyé jẹ́ o, ṣùgbọ́n a kò kíyè sára.
Exactly. Ọ̀dẹ̀ ni ẹ, get out.
Fẹ́ni tó hùwà
Hi, what's up? How you doing? So, all right. No, it's fine. Yeah. No, it's okay. Hi. What's up? So, okay. Sori kìíní tí mo send sí ẹ.
Ó pọ̀ pa.
So get it.
Wàláì mo rí. Ìwọ ṣì ọ̀gá.
I'm all right, I'm all right, nigga. How you doing? How you doing now? What's good? Yeah. I'm all right, I'm all right, I'm all right. Yeah, we sat down together the last exam now. Yeah, all right. All right, guys. Yeah. Yeah. What's up? So, all right.
What's up now?
No, it's all good. Yeah.
Take care.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. All right. Take care. All right. So, fún àwọn adúpẹ́ lọ́wọ́ mi fún nǹkan tí mo ṣe fún all the time you dey like it. How you doing? Hold on.
Rárá sà, rárá sà, bàbá. Ẹ ọ̀gá, sorry sir, ẹ ma honourable. Ẹ wò, nǹkan tí Chief Kashimawo tó plan fún yín, ó bá di gan o. Ah, ó bá di gan. Even wọ́n ti sọ fún PRO pé Kashimawo ni candidate àwọn. That means pé wọ́n kàn ń ṣe kí ni, wọ́n kàn ń tíyàn. Ó dùn mí gan ìgbà tí mo gbọ́, inú bí mi gan, mo fara ya gan pé ah, kí ló dé tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ ní slot yẹn. Àwọn people yóò ṣe gbára lé o, kọ́ máa tíyàn tíyàn gẹ̀rẹ́gẹ̀rẹ́ kí wọ́n máa gba Canada Canada o, máa honourable sir.
Mariwo ló mọ o megungun. Ẹ ṣé mo wá kéré nínú òṣèlú ni?
Mariwo ni mo mọ̀, mi mẹ́gùn.
Reason tí mo fi wá báwọn bàbá yìí nìyẹn. Èmi gan fúnra mi mọ̀ pé mo need wọn. Àti Kashimawo àti chairman, I will deal with both of them.
Ẹ mọ̀ pé àwọn people yìí, ẹ bọ́n ṣe ṣẹ́ǹkì Awolesi solar òun àti triple A, wọ́n ṣe ṣẹ́ẹ̀kì wọ́n jọ́ kí náà nìyẹn.
Ẹ̀mí wọn ò gbé, wọn kéré.
Ẹ̀mí wọn ò gbé, olúwa mi, ẹ̀mí wọn ò gbé, wọ́n kéré sí náà.
Ah, Kiki, báwo? Ṣé wàá okay?
Wà okay.
Ọjọ́ mẹ́ta.
Ẹ̀rọ kan pẹ̀lú ẹ̀kú gbàdúrà.
Yeah.
Báwo lecture yẹn?
Báwo náà bàdí wọ́n kọ́?
Fine, ẹ ti gbàgbé.
School fees ẹ?
Bẹ́ẹ̀ni.
Well, mi ò gbàgbé. Tó bá ti dìrọ̀lẹ́, kó wá bá mi ní usual.
Mo ní tí
Ó mọ ibi tó máa ti ń rí mi tó bá fẹ́ rí mi. Ṣó ti gbọ́?
All right, get take care.
Yeah.
All right, I will talk later.
Hello.
Hi. What's up? How you doing?
Yeah, baby.
Hi, guys.
Hello.
What's up?
How you doing?
Sure, all right.
Oh, okay.
Yeah, about the lectures again.
Lecture.
All right. Hi.
Ope, will you be coming to the departmental party? Are you
Ah. Ṣé kí wọn kí mi ò kí ń party bẹ́ẹ̀ náà?
No, no, don't say no. Okay, this is a special invitation for you. You have to come, please.
To go.
No, ẹ má stress ara yín. I'm coming to the party.
Tí gbin má dẹ̀ ti fà.
Ìkarahun máa tẹ̀lé. That's my guy.
But Laniyo, you know I don't like partying.
Babe, you have to come. Please, please, please. The girls are inviting you.
We also coming for the party.
Wow.
See? It's gonna be a full house, like full house. So have fun. Anything tó bá fẹ́, we're gonna make you feel special. Please come, please.
Well, I don't really party like that, but I think I just have to honor this invitation.
Thank you. That is what I'm talking about. Thank you so much.
I can't wait to see you.
Same here. Take care.
You too.
Báwo ṣé kí n mọ́tò dẹ̀ lè gba ọgbọ́n?
Ah, no, no, no. I love cafeteria.
All right. Take care.
I'm coming. Wait.
Okay.
All right.
All right now. All right now. I'm around party.
Careful. Okay, bye. Babe, I got your text. You said you needed to see me urgently.
Yes.
What's up? Kí ló ṣẹlẹ̀?
I just want to let you know that I'm done with this relationship.
Baby, oh, you joke too much. You are done with this relationship. What are you saying? Why are you acting? Stop it. April Fool kọ́ la wà now.
I don't understand. Mo ní mi ò ṣe mọ́. I'm not more interested. I'm no longer interested. Is it funny?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀?
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Just imagine pé nǹkan tó ń sọ jáde nígboro ẹnu ẹ. You're such a pretender. O kò fi àsìkò mi ṣòfò lásán ni. Oh God.
I don't get this. Baby, what are you saying? I don't get what you're trying to say.
Please, don't ever baby me again. And let me warn you, don't try calling my number. Because when we are being sorry, I won't want you to see the other side of me. Get out from my car.
Why? Babe, are you
Tó o bá bọ́lẹ̀, ibi tó bá wù mí mo lè gbé ẹ lọ, màá wá ẹ lọ sí anywhere. I'm very, very serious right now. Please, just get down from my car.
Okay.
Get down. Wà bí èèyàn lásán lásán yìí.
Baby.
Ẹni tá fojú okùn lé. Rárá rárá o, kò jẹ́ ní àgbà. Ẹni tá fojú ire wò, a mọ̀ pé òun gangan lè yan ibi.
Dablins lórúkọ mi, ìràwọ̀ dé o, ìràwọ̀ dé òwe. Ajé gúgúlù sọ, dákun wá fi lémi ṣe bùgbé o. Ibi gíga tí mo ní mo fẹ́ dé, mo dúpẹ́ bàbá tí bá mi ṣe o. If you no get money, many people go take you wash. If you can't get money, fine fine girl go like your style. Somebody tún lè ṣe, somebody wà bẹ́ẹ̀, somebody dá lérú. Somebody tún lè ṣe, somebody wà bẹ́ẹ̀, somebody dá lérú. Somebody sáyé jẹ́ o, somebody wà bẹ́ẹ̀, somebody jáyé tán. Somebody tún lè ṣe, somebody wà bẹ́ẹ̀, somebody dá lérú. Ayé ó pé méje tó wó bá dé, I must gbé bọ́dì ẹ̀yẹ. Káráyé má ṣẹlẹ̀ àmì fámìlì apá bùkátà pọ̀ lọ́rùn mi o. Ohun ọwọ́ Bàbá jọ̀wọ́ má jẹ́ fi gọ̀ǹgọ̀ fà. Kèrègbè tó fọ́ dẹ́yìn lẹ́yìn mi, ogun ayé mi ẹ̀ dẹ́yìn lẹ́yìn mi. Bewúrẹ́ bá bójú ẹ̀yìn, àfèpè fẹ́lẹ́pè. Ọmọ aláṣọ ni mí, bàbá má jẹ́ wà kísà. Ọmọ ẹlẹ́ran ni mí, bàbá má jẹ́ mi gungun. Ìláyìí dàbí sàlẹ́kà, ogun ọ̀run ẹni màláìkà. Àdúrà mẹ́ta mo gbà fọ́tà mi. Ọ̀tá mi kó lójú kó má fi rí. Ọ̀tá mi kó lẹ́nu kó má lè sọ. Ọ̀tá mi kó lẹ́sẹ̀ kó má lè gbé o. Ajé gúgúlù sọ, dákun wá fi lémi ṣe bùgbé o. Ibi gíga tí mo ní mo fẹ́ dé, mo dúpẹ́ bàbá tí bá mi ṣe o. If you no get money, many people go take you wash. If you can't get money, fine fine girl go like your style. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Somebody sáyé jẹ́ o, somebody wà bẹ̀, somebody jáyé tán. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Owó ló ń jẹ́ mo bá ẹ̀ tán, òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ẹ́ rí. Mọ̀mísí ní jára ẹ̀, Olúwa gbẹ̀ngà wèrò lẹ́yìn rẹ̀. Ọ̀nà ṣí fọ́mọ ológo, ilẹ̀kùn ṣí fọ́mọ ọlọ́pẹ́. Àwọn náà go blessings àdónà. Orí mi sìn mí lọ́bẹ̀, money good for body. Ṣé bówó la fi ń ṣe sànmọ́rí? Jẹ́ kí n bẹ́gbẹ́ mi pé kí n má ṣàkóbàtà, mi ò fẹ́ rìnrìn ìdọ̀tí. Àdúrà mẹ́ta mo gbà fọ́tà mi. Ọ̀tá mi kó lójú kó má fi rí. Ọ̀tá mi kó lẹ́nu kó má lè sọ. Ọ̀tá mi kó lẹ́sẹ̀ kó má lè gbé o. Ajé gúgúlù sọ, dákun wá fi lémi ṣe bùgbé o. Ibi gíga tí mo ní mo fẹ́ dé, mo dúpẹ́ bàbá tí bá mi ṣe o. If you no get money, many people go take you wash. If you can't get money, fine fine girl go like your style. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Somebody sáyé jẹ́ o, somebody wà bẹ̀, somebody jáyé tán. Somebody tún lè ṣe, somebody wà bẹ̀, somebody dá lérú. Ìláyìí dàbí sàlẹ́kà, ogun ọ̀run ẹni màláìkà. Ìràwọ̀ dé o.
Young T on the beat.
Man down, man down. You know I'm bad man, bad man cool. Man down, man down. Junkie, junkie. Emergency, emergency, it's a man down. Call all the popo, it's a man down. Emergency, emergency, it's a man down. Call all the popo, it's a man down. Kí ló gbé, ó tún sí gbọ́jà. Call all the popo, it's a man down. Emergency, it's a man down. Call all the popo. Yeah, I don dey work all night now, man don cash out. Cash out. Now I don japa from Sapa, and I switch my location. And I told them G to pull up to the occasion. Welcome, welcome, welcome to my kingdom. You are welcome. It is Friday, let us go and gbadun. Ìnídìí odò nínú Mushin olóṣà. Let me take you far away, far away, Faraday. And you know say junkie no dey play. It's my birthday, come and chop cake. If you don jones, comport yourself. 'Cause you go collect for body woto woto. E better make you go sleep inside motor. If you don jones, comport yourself. E better make you go sleep inside motor. Emergency, emergency, emergency. It's a man down, man down. Call all the popo. It's a man down. Emergency, emergency. It's a man down, man down. Call all the popo. It's a man down, man down. Kí ló gbé, ó tún sí gbọ́jà. Call all the popo. It's a man down, man down. Emergency, emergency. It's a man down, man down. Call all the popo. It's a man down. My body don dey scatter all over the place. When they hear my sound, dem go start to dey craze. I dey run my race, I dey always dey my lane. Make nobody come trouble me again. And I got the girl with a back a boom boom. Young nigga keep it easy and cool cool. You know you will take that drug soon soon. You will see the sun, star and moon moon. Emergency, emergency, it's a man down. Call the popo, it's a man down. Emergency, emergency, it's a man down. Call all the popo, It's a man down, kí ló dé? Ó tún ti gbọjà, Kọ́lá dìbò. It's a man down, emergency, emergency. It's a man down, Kọ́lá dìbò. It's a man down.
Àmì àbí àmọ́ tí mo sọ pé ó kú ló mọ kí n sùn ní. Wáyé tó ṣe wá sùn? Wáyé tó ṣe fi mí lé sí ayé yìí tí gbogbo ìyá yìí fi jẹ mí? Àbí àmọ́. Àmì.
Afọláṣadé, ìrẹ́ ni. Ṣé bí patí ilé ìwé yìí ló dágbére? Abájọ mo ṣáà ń gbóhùn màámi màámi náà látọjú oorun, mo ṣe bí mo ń lálàá ni. Ìrẹ́ ni. Kí ló dé lọ́gànjọ́ yìí? Ṣé bí patí ilé ìwé yìí ló dágbére, mo dẹ̀ ti gbàgbọ́dọ̀ lákó tó dé, kí ló wá ṣẹlẹ̀? Màámi màámi tó wá ń pariwo, ṣé ìyẹn ṣẹ̀kù? Àbò rẹ́ni tó jọ ìyẹn ń patí tó lọ.
Grandma, wọ́n fi tipátipá bá mi lájọṣepọ̀.
Mi ò gbọ́.
I was raped.
Afọláṣadé, ṣé ìtàn tún gbé wálé nìyẹn?
Grandma, I was raped. I was raped.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wo jẹ́ àwọlé orúláwa o, má jẹ́ kí gbọ́dọ̀ àdúgbò máa gbọ́n ṣubú, jẹ́ ká wọlé, jẹ́ àpàlà mọ́ gbélé iná yá bàtà tí báàgì kò àti tó ń lọ́mọ́ra yìí kó wọn jẹ́ àwọlé náà ó gbọ́dọ̀ la máa yanjú ẹ̀ ó yá. Àwa ti ń ṣe èsì báyìí.
Níbo láyé yìí wá lọ? Oríṣiríṣi ìwà bàjẹ́ ló gbáyé kan, ẹ ò rí àwa fi ìwà bàjẹ́ yan gan. Ọba ń ṣe bí ẹrú, ẹrú ń ṣe bí ọba. Níbo láyé yìí wá ń lọ? Àbáyé jẹ́, àbáyé jẹ́ o, ṣùgbọ́n a kò kíyè sára. À ń pè dáńsákì fẹ́ni tó hùwà ibi.
Sí lójúmọ́ kan kí n jí láyé kí n fojú kan kí inú mi má bàjẹ́. Tí n bá rántí pé wíwáyé tiẹ̀ ìwọ yìí wọ́n rádaràda kan tó wọn ajá jẹ tó wọn ìràbò ṣan yìí, ìwà ìwásáyé ẹ̀ ló dé mi mọ́ tèmi lógbòdò n tó wá sáyé fún gan mi mọ́ tọ́lọ́run gan ò jẹ́ kó jókòó sọ mi ìbáṣepọ̀ Ọlọ́run pàápàá náà àfi sùúrù. Kí ló wá ṣe? Mo kàn ń ṣo náà láyé lọ́rùn. Ìkòkò kan ṣo tẹ́lẹ̀gbára mi fi dé rí. Ó gbà lọ torí pé wọ́n ń bọ̀. N tó wá dà láyé kò yé mi. Àti pé ó ti délé ayé ọ̀hún tó wúlò fún náà kò yé mi. Tó wúlò fún òye mi. Nítorí mo tó ní àbá ń jí kò láàárọ̀ kùtùkùtù kó padà lọ sùn. Má ṣe o. Àwọ̀ ó tó ẹ, ó tó ẹ, ṣùgbọ́n ọjọ́ ẹkún èrò kìí ṣe ní èní kọ́. Mo lè gbé báàfù fún ẹ, wàá sún akúnnú ẹ. Ṣégbè ló ń ké yìí, panilẹ́kùn ọmọ. N tó sunkún fún mi mọ́. Torí ọ̀rọ̀ ẹ̀ náà igbe ni, igbe ni gbogbo ọ̀rọ̀ ẹ̀ gan, ó máa ń jẹ́ fèmí gan fúnra mi. Ṣùgbọ́n tó bá tó jẹ́ kìíní fún má wọ ṣí àyín kò má bàjẹ́. Má bàa ṣí àtẹ̀mí jẹ́ o. Torí right from day one ẹ̀ tó ti ń bọ̀ láyé gan fúnra rẹ̀ bá ṣe jẹ́ ni. Ìwọ tó gbomi ẹ̀ dìde, tó gbẹ̀mí ẹ̀ odidi èèyàn lónìí lè bá ṣe, má bàa ṣe àtẹ̀mí jẹ́. Àwọn ẹni ẹlẹ́ni ló ṣàánú mi. Wọ́n lọ. Ọmọ yóò wá ṣe wà lọ́nkọ́ ọmọ mi wà láyé. Kó sì dúró sọ̀nkọ́ ọmọ mi wà láyé. Kí n máa rí wo. Tó ń bá wà láyé nírú yáyá máa jẹ mí.
Shade is suffering from PTSD, meaning post-traumatic stress disorder. So, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa ronú nǹkan tó máa fa ìrònú.
Ẹ má bínú, dókítà, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣé ẹ rí ìtẹ́ sọ pé ó ń ṣẹlẹ̀ sí yẹn, kò yé mi ní tẹ́ sọ. Ẹ bá mi sọ lédè tèmi lè gbọ́.
Ok. Nǹkan tí mò ń try láti sọ ni pé bíi pé nǹkan kan tó ti ṣẹlẹ̀ síyàn tẹ́lẹ̀ rí, tó ẹni yẹn wá ń try láti lè rántí shock àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀. So tó bá kàn flashback, tó bá recapitulate memory ẹ̀ towards past events, ó máa ń strike wọn. Ọ̀tọ̀ ní nǹkan tí òun máa sọ jáde lẹ́nu because ó rántí sí past events yẹn ni.
Ọ̀rọ̀ ẹ̀ wá ní bàtà yé mi mọ́.
No.
Àgànná nìyẹn.
No, mama, no, nǹkan tí mo mí nǹkan nìyẹn. No, kì í ṣe àgọ̀nà. Ṣẹ́rí, okay, now example now, èmi àti ẹ̀yin báyìí, bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi rí tó dẹ̀ jẹ́ pé bóyá nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí mi, mo pariwo yé ní ìgbà yẹn. So bá a ṣe jọ ń sọ̀rọ̀ ń sìn, kí n kàn rántí sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, bóyá ọ̀rọ̀ yẹn fẹ́ jọ mọ́ nǹkan tá a jọ ń sọ, tí bá kàn rán tó kàn mí bá kàn lọ síbẹ̀, màá kàn ṣe yé yé yẹn náà ni màá ṣe. Ṣé nǹkan tí mò ń try láti sọ yé yín báyìí mà? Tó kì í ṣe pé ó lágànná o. Ṣé ti gbọ́ mà? Ẹ máa rò pé bóyá àgànná ni, kì í ṣe àgànná. Nǹkan tó rò ẹ ṣe rí, ìmọ̀ràn tí èmi máa gbà yín ni pé ẹ jẹ́ kó jẹun ní àsìkò àti kó lo oògùn ẹ̀. Before you know it, everything will be fine. Ṣé ti gbọ́? So Ẹ má worry.
Ó yé mi. Ó yé mi, ẹ ṣé.
Ta ni ó gbẹ́nu mi sọ̀rọ̀? Tóró ohùn mi kò lè fọhùn. Bí n bá fọhùn, kò sẹ́ni tó lè yé.
Ìwà ayé àdánwò wa ni. Iṣu tá a bá torí ẹ̀ dáná, àbí wọ́n tẹ̀ ṣe ń sọ Yorùbá, ṣé bóyá kó tiẹ̀ ṣe jẹ fún ni. Wọ́n ti lọ́mọ ìtúlá gan-an. Lọ́wọ́ àgànná àgànná, gbogbo ayé ló ń gbàdúrà yóò san, kò san, má fi wèrè dán wa wò Ọlọ́run. Wọ́n rí i pé mo kà ó lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n náà. Ah, ah. Hey. Àbí n tán wí àgànná ló farọ́ bàǹtàbàǹtà tó ń pọ̀ máwọn èèyàn káàkiri, àwọn ẹni ẹlẹ́ni. Ah. Ah. Ah.
Ohùn mi pariwo ṣùgbọ́n wọn
Ẹ dúró ná, bó mo wá fẹ́ ru ìgbà náà, ibo mo fẹ́ rò gbà? Má má ṣọ̀rọ̀ rán mi lọ́rọ̀ àrò, má má jẹ́ èrèdè tó ti mú wèrè.
Sí ṣe mi, sí ohùn mi, ta ni ó gbẹnu mi sọ̀rọ̀? I am helpless. Yeah.
Bí wọ́n ti ẹ̀ ṣe wẹ̀, Ọlọ́run má jẹ́ ní carry over iṣẹ́ máa yẹn because mo miss test ẹ̀, assignment tó tún fún wa. Ìgbà tí mo lọ submit ẹ̀, kò tún jẹ́ kí n wọlé. Ọ̀rọ̀ máa yẹn ti sún mi. Ṣé ló kàn déédéé dá ojú lé mi? I don't get it. Báwo ni darling, ṣó wà okay? Ṣadé wà, kò sí lára ọ̀dọ́ wa, aṣọ tí gbọ́ máa bẹ jíṣẹ́ agbọ́ agbọ́. That reminds me. Ọ̀rọ̀ Fọláṣadé, ó dàbí ẹni pé nǹkan kan ṣe Ṣadé o.
Kí ló ṣe?
Because the last time tí mo pè é pé, ah, kí ló dé o, àti ẹ̀rí ẹ ní school o, pé o ṣe anything, o submit assignment, ṣé bó ṣe ń dá mi lóhùn, ọ̀rọ̀ ẹ̀ wà straight forward. Ẹ̀ẹ̀kan náà ó kàn déédéé dákẹ́ lọ sùn ni. Hello Ṣadé, Ṣadé, ọ̀tọ̀ nìkan tí mò ń sọ, ọ̀tọ̀ nìkan tó ń sọ, mi ò understand o.
Ah ah, ó kàn dà kẹ́kẹ́. Ó má jẹ́ pé oṣù ẹ̀ tún ti lé. Oṣù ẹ lé, oṣù ẹ ò lé. Ọ̀rẹ́ wa ni, ó yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Gbogbo aládẹ ti used mọ́. Tó ipá àlejò wà láàrin wa ń sìn, kọ̀kọ́ tó fẹ́ nǹkan tó sọ yẹn kọ́ ló máa máa sọ.
Ẹ wo, ṣe rí gbogbo eléyìí tẹ̀ ń sọ, òótọ́ ló sọ, kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tára tá a bá wà níbí báyìí kọ́. Ẹ wo, èmi feel pé solution ní ká wá sọ̀rọ̀ ẹ̀, a kàn lè filẹ̀ bó ṣe wà yẹn.
Because ọ̀rọ̀ ẹ̀ ó ti dàbí ẹni wípé ó ti ní hangọ̀nà. The last time tèmi àti ẹ̀ tí mo lọ sọ́dọ̀ wọn tájọ sọ̀rọ̀, ṣe mọ̀, a kàn máa dédé máa sọ̀rọ̀ lọ báyìí, ó kàn máa dédé snap. Like you're saying this, she's saying something else, you're bringing her back, she's going backward. Ẹ̀kan náà, ó kàn dédé bẹ̀rẹ̀ sí ní pariwo olè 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 mọ́ mi ni. Ọlọ́run ló ní kó jẹ́ wípé ilé la wà táwọn ará ilé wọn, grandma, everybody mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ó lè mí jí pátá grandma.
Ṣé wọn náà fẹ́ wọ pátá grandma?
Mo wá wò pé kí ló ṣe Ṣadé báyìí, ṣé nǹkan yìí ṣó ti le tó ìlara ẹ̀ ni? I think she needs like a medical evaluation.
Kí ni ká wá ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí?
Èmi feel pé a ní láti wá báyìí máa gbé lọ psychiatric ni.
For real?
Yeah.
Is it up to that?
Yes, so it's more than that. Ó le jù bẹ́ẹ̀ lọ because ẹ need láti ìwé ìṣe lọ́jọ́ yẹn.
Ó rẹ̀ mí o, ó sún mi o, n kò mẹ́ni tí ń wóró tèmi fún.
Are you serious?
Ó rẹ̀ mí o, agbára kò sí mọ́.
Òótọ́.
Torí pé kò sẹ́ni tó gbóhùn mi.
Ó ti write to school authority. Wò ó, gbàgbé ọ̀rọ̀ lady yẹn jàre, gbàgbé ọ̀rọ̀ lady yẹn. It's nothing to worry about. Alright, a máa sọ̀rọ̀ later. Alright. Mo ṣì wà lọ́dọ̀ Péyẹmí, a máa sọ̀rọ̀ later. Alright now.
Kí ló sọ?
Ẹ wọ́n ní Fọláṣadé Oníchókò, ó ní orí èpò òun ní ojú everybody ní departmental party. Gbogbo ọmọ yẹn ti ment.
No, Fọláṣadé oníṣòkò ní lóòótọ́. Jọ, ṣé èèyàn máa ń rape èèyàn níwájú everybody ni?
Wọ́n ní ṣe ló ń ṣe é, gbogbo wa wò òun dáhùn rẹ́rìn-ín, everybody, àtọkùnrin àtobìnrin lójú everybody.
Like Seriously.
Orúkọ rò ó.
Orúkọ rẹ̀ ó ní ṣòkò lóòótọ́. Ah, èmi gbọ́rọ̀ ẹ̀rí ṣá.
Ó ti ment. Láti gba fẹ́ ṣe porn. Bá fẹ́ ṣe porn gan ò
She don mara, she wan use me trend.
Ah, why person no go use the trend? Ọmọ káṣí máa wo owó ní kókó.
Ó máa wà alright.
Orí opportunity oní kó máa grab.
Ó máa wà alright. Fẹ́ fi mí lórúkọ. Nonsense. Funny.
But come to think of it o, ṣé látọjọ́ ìpè kó ti gbádùn?
Wo, á wà alright. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Ọlọ́run fún wòsàn.
Fọláṣadé ṣòkò.
It is well. So how far? Which way? Nǹkan tó lọ fẹ́ rà fún mi nǹkan.
Kí ni mo fẹ́ rà fún ẹ?
Stop now.
Ṣo máa jẹ noodles àbó jẹ?
Ọmọ bàbá olówó máa jẹ noodles.
Ṣo máa Get out.
Máa jẹ noodles. Jẹ noodles jọ.
Get out.
Máa pe Fọláṣadé sí ẹ o.
Á wà alright.
Ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́. Ọgbẹ́ ọkàn ń bẹ lọ́kàn mi.
How could you be so careless? Eh? Ṣé o fẹ́ bà mí lórúkọ jẹ́? Ọmọ kékeré ló pe rẹ ni.
What are you talking about?
Eh? What do you mean, what am I talking about? Eh? Kí ló sún ẹ dé pọ̀ òun fi tipátipá bóbìnrin lò pọ̀? Òun fi tipátipá rape obìnrin? Eh? O fẹ́ bà mí lórúkọ jẹ́ ni? Are you out of your senses? Eh? Ó tún sọ pé what am I talking about? What is this? What is this? Say something. Don't just keep me quiet. Say something.
Daddy, mi ò fi tipátipá bá obìnrin kankan lájọṣepọ̀. I didn't rape anyone.
Then what is all about the news that the calls that I've been receiving, even from my party chairman?
But Dad, you need to trust me. Mi ò fipá bá obìnrin kankan lájọṣepọ̀.
Ìtorí pé mo gbóhùn mọ́tò mi sáré jáde kí wá attack mi ìfẹ́ kó wá bá mi nílé because I am boiling right now. Ó fẹ́ bà mí lórúkọ jẹ́ ni tó dẹ̀ mọ́ political ambition mi.
Daddy,
Daddy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Everybody ló mọ̀ pé girl yìí wà mentally derailed. She's got some psychological problems. Bó ṣe máa ń parọ́ mọ́ àwọn classmates mi ni, even lecturers ó ti accuse wọn pọ̀ bá wọn lájọṣepọ̀ tipátipá.
Then how do you prove this?
I don't know.
Daddy, òótọ́ nìkan tó sọ. Gbogbo wa la mọ̀ pé alágànná ni lady yẹn. As a matter of fact, on several occasions ló ti parọ́ mọ́ àwọn classmates wa. So, àwọn náà ti really before now. So, ẹ̀wọ̀ àmọ́ lélẹ́ẹ̀gùn ṣe arìnrìn. Àti ẹ̀ fún regards at all.
Then what about this? All the social media houses and all the pressmen, gbogbo wọn ló ń pè mí everywhere.
Ó normal. Ó normal with your status in the society and all that. Àwọn yóò máa pè é.
But Daddy, don't you think this could be a way of your political opponents getting at you? Ṣé kò yẹ pé wọ́n ń lo girl yìí ṣá?
On a second thought, he might be right. It's okay. Don't worry. I'll see what I'm going to do.
Kí ló fún yín ní impression pé obìnrin ò lè jẹ́ next president of Nigeria?
Mm-mm. Don't get me wrong.
Mi ò sọ pé obìnrin ò lè jẹ president Nigeria o. What I'm saying is, census jẹ́ ká realize pé ẹ̀yin obìnrin lẹ pọ̀ jù. And mo feel pé ẹ ẹ̀ tí ì ṣetán àti take over politics. As a matter of fact, ẹ̀yin obìnrin generation wa yìí, I'm not sure you guys are ready for the task ahead. Má ṣe lóbìnrin ò lè jẹ president ìgbà tí kò máa ṣe mí. Àṣọ bẹ́ẹ̀ kí n ṣẹ̀ sẹ́yìn obìnrin ni. Nigerian ladies, Nigerian women, you guys are beautiful, you're smart, you're hardworking. But this present generation, tí wọ́n bá ṣe hook up, wọ́n máa ṣe lóṣó. Èyí tí ò bá ṣe lóṣó, ó máa ṣe store sórí WhatsApp. So what are we not saying? Wọn ò ready láti ṣe grassroots politics. So báwo náà ṣe fẹ́ dé level ruling a whole federation?
Okay. But mo máa surprise yín, máa jẹ́ kẹ́ mọ̀ pé àwa obìnrin generation yìí, we are ready and we are not joking.
For real?
A dẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀ pé what a man can do, a woman can do even better. Ẹ máa fi mí ṣe yẹ̀yẹ́.
Ah, not today. See, it's high time you guys put words into action. Enough of we can do this. Ìwọ̀nba ni motivations máa ń push èèyàn mọ́. Motivations without action, last last, wàá jẹ gbá.
Okay, báwo lẹ máa feel tí máa become the next, or let me say, tí máa become the first female president of Nigeria?
Wow. That will be sweet. Ah, Excellency tí ò ní phone. Can I please have my phone? Mo fẹ́ wọ àwọn update kan.
Màá ra fóònù tèmi, ojú yín ló máa ṣe.
Àmín.
I'll have my own phone.
Àmín. Ah, Ọpẹ́yẹmí.
That reminds me. Alpha pẹ̀lú rape case ọ̀rẹ́ yín, bó lẹ́ bá dé?
A ṣì wà lẹ́nu ẹ̀, wọ́n gan ló ń chat mi yìí. A ṣì wà lẹ́nu ẹ̀ o. Wọ́n kàn fẹ́ blackmail ọ̀rẹ́ mi ni. But èmi mọ̀ pé Ọpẹ́yẹmí ò lè ṣe nǹkan tó ló ṣe yẹn. Ọpẹ́yẹmí ò lè fi tipá bóbìnrin lájọṣepọ̀. You know him now. A very calm person. I don't know. I don't know.
Ó wọn fojú àṣebí wọn.
Kí ló sọ?
Ẹni pé.
PRO, báwo ni? Ilé ńkọ́? By now, mo lérò pé ó yẹ kẹ́ ti release statement yẹn. Yes, ó yẹ ká tètè disassociate ara wa from that rapist family. Yeah, so that opposition ò ní lè ní láti lè against wa. All right. Ó dáa. Ká sì máa wò ó lálá ẹ̀ tó rókè, ó dá mi lójú ilẹ̀ ló ń bọ̀.
Èyí tẹ̀mí tún rèrè dókítà. Bó ṣe máa jókòó bí olúndùn rè, táwa dì kalẹ̀ bí epo inú ọyẹ́, àwa máa wo ikú mu bí gààrí. Ó tojú sú mi.
Ẹ mọ́mí, ẹ má worry. Ẹ ṣe Ṣadé lọ, beautiful baby. How are you? Is there anything you want to tell me? Hmm? Nothing. Ṣe the most beautiful baby.
Kò ní dáhùn.
Ẹ mọ́mí, ẹ má dára yín láàmú, ẹ má ṣe wàhálà. Ṣé rí bó ṣe wà yìí, ó wà òkè.
Bó ṣe máa wò bí olúndùn ló ń wò yẹn. Ìtò tẹ̀wá ń ṣe lẹ́nu mẹ́ta yìí, ó kà màmá. Ó tó kó máa purọ́ mọ́ àwọn èèyàn káàkiri. Irọ́ tó ń pa mọ́ àwọn èèyàn kiri, ó tó kó rán wa lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ nǹkan ṣe wá bí ń sìn tẹ́ bá lọ tán. Ó lè ní fíríìjì bó ṣe wà. Ẹ gbé sínú àpò yín lọ ni.
Ẹ má worry. Ó ti yé mi. Ó ti yé mi. Shed love. Tó bá need anything, if you need anything, just let me know. Ṣé ó ní nǹkan tí mo lè ṣe fún ẹ kí tó kúrò níbí? Mọ́mì, gẹ́gẹ́ bí mo yẹ sọ fún yín lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tó bá ti fẹ́ pátápátá òun ni kẹ́ máa ṣe fún. Ṣé ti gbọ́? Ẹ má lo harsh words pẹ̀lú ẹ̀, ẹ má pariwo mọ́ bóyá nǹkan kan, ẹ ṣáà ní sùúrù pẹ̀lú ẹ̀. Ṣọ́rọ̀ mi ti yé yín mà. Oh, sweetheart, ṣé have you eaten?
Make sure you eat, okay? So that you can take your drugs. Mama, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa jẹ oúnjẹ lásìkò. Kó dẹ̀ máa make sure pé ó lóògùn ẹ̀.
Mò ń gbọ́, òun náà dẹ̀ ń gbọ́. Etí ò ṣáà.
Ó wà very very paramount. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé ti gbọ́?
Ó dà.
Ṣé gbogbo nǹkan tó wà ńlẹ̀, ó máa tó kúrò ńlẹ̀. Ẹ̀yin ní kẹ́ fọkàn ara yín balẹ̀. Ṣé ti gbọ́? Màmá kàn sí yín, kò sí problem.
Ẹ wo, ẹ ṣé, èmi máa tẹ ti gbà fọ́lọ́run, mo ti gbà kámú tèmi o.
Má worry, my baby.
Tọ́lọ́run bá ti dà sí mi alágbàdá náà ló máa máa yọ.
Yeah.
Ẹ ṣeun dókítà, ẹ ṣé, mo dúpẹ́.
Okay, ma. Okay, take care, ma.
Ẹ ṣé o.
Oh, thank you, Sherry. Ó wà okay. Kò sí nǹkan tó ṣe. Shop náà kú, my dear. Ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ ṣé bàbá mi.
Mọ́mì, gbogbo nǹkan tó bá ti fẹ́, òun ni kẹ́ máa ṣe.
Ó dáa.
Ọ̀rẹ́ mi o.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Take care, ma.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Àgbàdo tọ́lọ́run bá ti dà síyàn lágbàdá fi kó máa yán. Mo ti gba tèmi. Ti gba kámú, mo gbà fọ́lọ́run.
Wo oníṣẹ́ yín ti jẹ́ o. So ọ̀nà tẹ́ fẹ́ gbà mú mi rè. You can only try, you can never bring me down. Ṣé wọ́n ti gbàgbé pé we live in a society where propaganda fades away ni? You see, I will beat you to your game. Atẹ́gùn ni mo máa fi yín ṣe. This one, this very rumour tẹ́ ìpariwo will pass away. Atẹ́gùn ni mo máa fi yín ṣe. Èmi ẹkùn tagìrì kìnìún ìjayà ọmọ ajítafà. Èmi kìnìún tó ń họ tí gbogbo ẹranko ń sá nínú igbó. Kí ló fi mí pè? Nonsense.
À ń gbógun táwọn tó ń hùwà ire. Níbo làwa mọ̀ táyé ìwà ń lọ? Níbo làwa mọ̀ táyé yìí?
My name is Opeyemi Kashimao.
You're welcome.
Thank you.
VC ló instruct wa pé ká set up panel yìí, a dẹ̀ gbọ́dọ̀ fún wọn ní feedback lórí case yìí.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀rọ̀ rape yìí, ó ti go beyond capacity school wa yìí. Lẹ́yìn tó jẹ́ pé àwọn NGO, àwọn human rights àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ní interest nínú case. Kódà àbájáde èsì wa ni wọ́n ń dúró dè.
So, Mr. Opeyemi, what do you have to say on this allegation?
All right. To start with, I want to say a very big thank you for giving me this opportunity to express myself concerning the case.
You are welcome.
Fọláṣadé sọ pé mo fipá bá òun lò pọ̀ ní alẹ́ departmental party wa níṣejú gbogbo èèyàn. That's funny. Báwo ni mo ṣe máa bá lájọṣepọ̀ níṣejú gbogbo èèyàn pẹ̀lú ipá? Then she also said she was a virgin until that night. Until now, I tí rí any medical reports or evidence to support the claim. Well, èmi ò ṣe o. And mo fẹ́ kẹ́ mọ̀ wípé mo ní ẹlẹ́rìí. Mr. Adesina, ìkan náà lecturers wa, is one of my witness. And some of our very close friends as well. Yeah.
Okay. Tí a bá tún ní àwọn ọ̀rọ̀ kan láti ṣe ìwádìí, a tún máa kàn sí.
All right.
Yeah.
Ẹ ṣé gan.
Yeah, thank you. You're welcome.
Can I leave now?
You can go. You can go.
Ẹ ó tọ́ ni, and mo dẹ̀ wá very surprised nígbà tí ó pè mí wípé kí n pair òun àti Ọpẹ́yẹmí Káṣímáwò papọ̀. And with the look of things, she looks so serious, like to the extent pé ó ń fi owó lọ̀ mí. Even though mi fún ní green light, the only thing tí mo kàn sọ fún ni pé kó pè mí lálẹ́ ká sọ̀rọ̀. And since then, mi response to message ẹ̀.
All right, Mr. Adenuga, thank you so much.
All right, thank you.
He raped me. He raped
Calm down. Calm down. Calm down. I can feel your pains. Calm down. Hmm?
It's okay, Folashade. It's okay. Hmm? It's okay. It's okay, it's okay. It's okay, Folashade.
Sorry.
It's okay.
Sorry. Calm down, calm down. Hmm?
Ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Fọláṣadé, kí ló rí sí ọ̀rọ̀ rape case yìí? Torí pé wọ́n jẹ́ kó yé wa, ìwọ àti Fọláṣadé ẹ close gan-an, ẹ jọ máa ń ṣe wọléwọ̀de.
Yes, sir.
Ẹ kí ló rí sọ sí?
Sir, kò kí ń ṣe èmi nìkan ni ọ̀rẹ́ Fọláṣadé. We are three. Yeah. Ṣe rí ẹ̀sùn rape tí Fọláṣadé fi kan Ọpẹ́yẹmí Káṣímáwo yìí, mo ò really fi taratara sí pé òótọ́ ni.
Ah, bíi ti báwo?
Ṣe rí Fọláṣadé tá à ń sọ̀rọ̀ pa yìí, Fọláṣadé ní àgànà.
Really?
Tó dẹ̀ jẹ́ pé tí ó bá ti dé sí, tó bá ti tó time tó dé sí bẹ́ẹ̀, nǹkan tó bá ti wá sí ẹnu ẹ̀ ló máa sọ. Even gan ìkan lára wa tó tẹ̀ jẹ́ best ẹ̀, wọ́n tẹ̀ close ju èmi gan lọ pẹ̀lú ra wọn. The last time tó lọ sọ́dọ̀ wọn, ló sọ fún pé ó jí pàǹtí grandma ẹ̀.
Wow.
Yes. So, even gan tó bá jẹ́ pé time tó dé sí gan, kódà gan lè sọ pé yẹn gan wá jí ẹran náà pọ̀tù wọn.
Ah ah.
Tí lórí ẹ̀ mi ò really gba ọ̀rọ̀ ẹ̀gbọ́n bẹ́yẹn náà. Actually, tó bá wà normal, ó máa ń sọ̀rọ̀ dáadáa. But at the same time náà, tó bá tún ti dé sí, ọ̀rọ̀ ẹ̀ ò kí ń gbá tayé sá.
So nǹkan tó ń try láti sọ fún wa ni pé ẹ̀sùn tí Fọláṣadé fi kan Ọpẹ́yẹmí Káṣímáwò, irọ́ báńtà ni.
No. To me, mi ò really sọ pé bẹ́ẹ̀ ni, mo dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
So bó ṣe jẹ́ nìyẹn àbí? Ok. O ṣe, o lè máa lọ.
Ọgbẹ́ ọkàn ń bẹ lọ́kàn mi. Inú mi ti bàjẹ́ o. Ah, inú mi kò dùn rárá rárá.
My dear, please stop crying. I can feel your pains. And I understand the emotional trauma you're going through. But I want you to know that I am here for you, okay? Mo máa ṣe gbogbo nǹkan tí n bá lè ṣe until justice prevails.
Nobody believed me. Nobody believed I was truly raped.
But I believe you. I believe you were truly raped. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé o ṣe mistake. Bó ṣe ṣẹlẹ̀ immediately ló yẹ kó lọ sí police station kó lọ report. From there, wàá gba medical report. But it's okay, the deed has been done. Mo fẹ́ kó mọ̀ pé èmi àti àwọn activists bíi tèmi tán ti take interest nínú case ẹ̀, a máa ṣe gbogbo nǹkan tá a bá lè ṣe láti ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n we'll help you.
Ẹ ṣé ma.
Everything will be fine. O ní láti kí mọ́ ọ. Ṣùgbọ́n
Ẹ ṣé ma.
It's okay, it's okay.
I wish you could see the pain in my heart.
It's okay. It's okay. It's all right. Stop crying.
I am so pained, but no one to come to my rescue. Ohun tó ń pa mí lẹ́kún,
Hello?
Ọdúnladé ló ń sọ̀rọ̀. Wait, wait, Fọláṣadé, má cut. Wọ́n kí ló dé tí mo fi nọ́mbà mi ń pè ẹ́ látijọ́ ètò pick call? Mo tún send ẹ ní several text message. Oh, reply, why? Okay, Fọláṣadé, I'm so sorry. I'm so sorry for whatever that have happened between both of us. Fọláṣadé, mo believe pé òótọ́ ni Ọpẹ́yẹmí rape ẹ. And I want you to understand and believe me that you are not in this alone. Mo wà pẹ̀lú ẹ. And I will make sure you get the justice you deserve. Ṣùgbọ́n dear, please.
You say no to rape, we all say no to rape, there will be no rapist. If I say no to rape, if you say no to rape, we all say no to rape,
No to rape. Sing, sing,
If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapist. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapist. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapist. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapist.
Ọpẹ́yẹmí. Ah. Ọpẹ́yẹmí, I quite understand what you're feeling. But ilé ń ṣe enough reason fún ẹ láti bára jẹ́ tó bá. This too shall pass. You have to be strong now than ever. So wílé tó ń bára jẹ́ tó ń wà mí lójú yìí kò solve anything. Daddy ńkọ́?
Sinmi.
Ah, this is getting out of hand. This is getting out of hand.
If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rape. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rape. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapist. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rape. If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rape. If I say no to rape, if you say no to rape,
Ohun gbogbo.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo máa ń bá yín sọ, ẹ máa ń gbọ́, ẹ kì í kó dànù. Ṣùgbọ́n ṣé wàá rí ẹyọ kan tí ẹ kó dànù, ṣe mọ̀ wípé òun ni ó padà mú wá lómi báyìí? Lọ́jọ́ sí tí Kìlání bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo dírámà ẹ̀ jáde, mo ní wípé ẹ jẹ́ ká máa fúnra wa ká tètè àtàkẹ́. Nígbà tí èmi ti rí nǹkan tí mo ti rí ọwọ́ tí Kìlání gbé nígbà yẹn, mo ti mọ̀ wípé ẹni bí pátápátá ni. Irú àwọn yẹn ló jẹ́ wípé tí ẹni tí wọ́n bá bá ta báyìí bí kókúkókú ló máa ń ṣe wọ́n. Ẹ wò ó sìn, èmi tí mo pé máa padà fẹ́ máa tá ní chíméjì yín. Ẹ wòrán, èmi náà ní ẹ jẹ́ ká kọ́kọ́ ju ṣọ́ọ̀tì tiwa sí ẹni pé náà kódà kódà nítorí òṣèlú ká sọ pé kìnìún kan òun ò lóye fẹ́yìn, òun ló ṣẹlẹ̀ sí ọmọ ọlọ́mọ. Ẹ bẹ̀rẹ̀ sí parọ́ pé ó rape àti ẹ̀dùn pẹ́pẹ́ ọmọ yín ló sọ pé ó rape, kò ń ṣe yín ló lọ plan irú yẹn fún.
Àbí?
Kí la fẹ́ ṣe sí? Ah, ó dùn mí gan-an. Ẹ dẹ̀ máa ń gbọ̀rọ̀ sí mi lẹ́nu tẹ́lẹ̀, ó dẹ̀ máa ń dùn mọ́ mi. Ilé ìtẹ́ ìgbà yìí dùn mí gan sa.
Ẹ ṣe orí nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ní mi dẹ̀ dùn pé wọn náà mọ̀ pé kò sí bó ṣe máa ń bá mi sọ̀rọ̀, mo máa ń gbọ́. Àwọn àgbà náà ló sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilé Ifẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé Àgbà ò kọ́gbọ́n o. Lóòótọ́ mo accept pé àṣìṣe mi nìyẹn. Yes, mo accept. Bọ́rọ̀ ṣe rí, what do you think we can do right now?
Ah, báwo ni?
Báwo jàre? Yeah.
Sir, the situation is no longer under control.
Ó tán, you see?
Gbogbo ẹ̀ náà làwa náà rí àwa lórí social media, àká newspaper, everything làwa náà rí. Òun náà ni mo tún lọ́wọ́ bá wọn sìn. Kí la máa ṣe ní next?
Sir, as a matter of fact, àwọn students ti fẹ́ bẹ̀rẹ̀ protest. And the NGOs are not ready to step down. Wọ́n ti pe other collaborations wọn, wọ́n dẹ̀ láwọn take a protest yìí, they are taking it nationwide. And you know what that means to you, sir?
Is it against me or for me?
Sir, it's against you, sir.
Àwọn student yẹn ló máa tún wá lọ jù.
It's against you.
Ẹ wo bí mo rò kankan, honourable. Ẹ ṣe jẹ́ kí á jẹ́ káwọn ọlọ́pàá lọ disturb àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kó lù wọn kọ́ náà wọ́n já.
Sir, kò ń ṣọ̀rọ̀ ọlọ́pàá lélẹ́yìí o. It's just for us to look for means to stop this protest.
Then if it's about money, what?
Ó ṣòro wo. Everybody that has come out for the sake of this protest are doing it out of pity for the survivor. Gbogbo wọn ló believe pé act yẹn happen. So the only way for us to gain their conscience is to give them tangible points pé kí ni yẹn ò ṣe, rape yẹn ò ṣẹlẹ̀ in the first place.
Sir, èmi ò mọ nǹkan tí a tún lè ṣe ń sìn. Bóyá kí ẹ jẹ́ kí a gba àwọn lọ́ọ̀yà míì.
Sir, for the student protest, I think I can do something.
Yes. You sure?
Yes. Àwọn mate mi ni wọ́n. So máa kọ́ lọ address one protest ni ó dẹ̀ dá mi lójú pé with some vital points I'm able to raise, I must stop protesting.
Ẹ ó better ẹ fún lówó. Ẹ jẹ́ kó fún àwọn tó bá yẹ kó fún lówó nínú wọn, kọ́ mọ nǹkan tó necessary láti ṣe.
Kò sọ̀rọ̀ owó, it's about conviction now. A ní láti convince wọn ni. We have to talk to their conscience, speak to their mind. Nǹkan tó wà stake nísìnyí nìyẹn, kò ṣe owó.
Ó dẹ̀ sure?
Yes, I'll do.
Ah, I trust you.
You think you can do without money? Okay, you try and do anything you can do within your reach, and let's see how it comes out. Let her try. Let's
Ó better bẹ́ẹ̀, ó better bẹ́ẹ̀, kò sí problem.
All right, sir. All right, sir. I will try my best.
Then we are still at the top of the game. All right, tètè tètè tètè.
All right.
Má gbàgbé àti pè mí o, please.
Ẹ jẹ́ ká fún trial. Kò sí problem, mímọ̀ wípé irọ́ lè ṣùn pa.
Ah, lágbára Ọlọ́run.
Ṣé ní Kìlání àti àwọn tí wọ́n ń tẹ̀lé, irọ́ náà ń pa, wọn ò lè jẹ́ lọ, wọn ò lè jẹ́ lọ láíláí. Ṣé ẹ jẹ́ ká fi tí wọ́n yẹn sílẹ̀, ẹ ti wọlé sà, ẹ ti wọlé. Nínú gbogbo àwọn tẹ̀lé ká fún lówó lánàá tí ẹ dùn, èpè tí wọ́n ń gbé Kìlání iṣẹ́. Ah, ẹ wò, mi ò rò pé mi ẹ̀gán lè ó lè wà tá a máa fi bẹ̀rẹ̀ election wa.
I trust you, I trust you.
Ṣùgbọ́n àti fún àwọn bàbá ìsàlẹ̀ ìsàlẹ̀ odò, wọn ti gbà wò.
Okay. Ìwọ náà mọ̀ pé tó bá ti jọ́rọ̀ owó ní kékeré nìyẹn, màá ṣe transfer sí ẹ, kó try láti settle àwọn tó mọ̀.
Honourable, honourable.
Don't worry, okay?
Ẹ ní problem sir, ẹ ní problem láyé, ẹ ṣe máa ní.
Dògbò. Ayé ó dògbò.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights.
Greatest Nigeria students! Greatest Gbagba! Greatest Gbagba!
Say no to war!
Say no to rape!
Say no to rape!
Great Nigerian students.
We want the culprits out. Bring the culprits.
Yes!
We need Opeyemi here.
I quite understand your pains.
You don't.
You don't. And I have not come here to stop this protest. Gẹ́gẹ́ bí akọgbẹ́ mi, mo fẹ́ bá yín ní gbólóhùn ni. And after now, I want you to decide if this protest should go ahead. My name is Laniyo.
We know you.
And I'm here before God and man to tell you that Opeyemi Owonikoko is not a rapist.
Let him come and defend himself. Let him come outside.
I understand.
Speak to us. Let him defend himself.
I understand we've all come out out of pity, which is normal.
I feel your pains and I know what you're all going through. My point is this. Ta ni ò mọ̀ nínú wa pé Fọláṣadé alágànná ni? The same school yìí náà la wà nígbà tó parọ́ pé best friend òun jí pátá grandma òun. Ṣebí ní school yìí náà la wà nígbà tó parọ́ pé lecturer jí biro student. Kí ló wá dé tó máa fi ní Ọpẹ́yẹmí owó ní kókó rape òun ní departmental party tí gbogbo wa jọ wà lójú everybody tá a dẹ̀ gbàgbọ́? Why? Nigerian students, we are smarter than this. Is this how we want to take over the future? Is this how we are supposed to be thinking? Is this supposed to be our reasoning? Come on, guys. Come on, guys. Ẹ jẹ́ á rántí pé ìdílé kan la fẹ́ bà lórúkọ jẹ́ yìí o. Láàrin wa ń bíbí, láàrin ẹ̀yin obìnrin tí ẹ wà ń bíbí, ẹ̀yin tí ẹ wà ń bí ẹ tó 10 tí Ọpẹ́yẹmí sanwó school ẹ̀. Mélòó nínú yín ló ní phone number ẹ̀ lọ́wọ́, not alone bó fẹ́ fi tipá bá yín lájọṣepọ̀? So why? Ṣé àti ẹ̀rọnú báyà àwọn opponent bàbá ẹ̀ ló ń lò? The last time I was having conversation with her best friend, ó ṣàlàyé fún mi how much Fọláṣadé have always wanted him. So káwá assume pé nítorí pé Ọpẹ́yẹmí ò wọ ọ̀dọ̀ ẹ̀ ló fi gbé irọ́ bàǹtàbàǹtà yìí lẹ̀. Come on, guys. This protest is pointless. I want to urge us all to drop this placard. We've all come here out of pity, I quite understand that. So I want you all to drop this placard. This protest is pointless.
No! I will not. I, Odunlade, I will not drop my placard. Ọpẹ́yẹmí Owónikókó is a rapist.
Yes.
Mo dẹ̀ fi ń dá yín lójú pé lóòótọ́ ló fi tipátipá bá Fọláṣadé Adélékè sùn. Let me tell you all. And I have the evidence.
Really?
Yes. I promise to drop all the evidence to the school authority by 10 a.m. tomorrow morning.
I understand this. I understand the game. He cannot beat us to this. Amoru wọn. He wants to manipulate our conscience. We are smarter than this, aren't we? Yes. Come on, ẹ tá gbalẹ̀ lọ. Báwa tá a bá ní class. Let's go to our lecture.
Ayé ó dògbò, ohun gbogbo bàjẹ́.
Hello.
Doctor, are you saying there is no proof that she was disvirgined or raped?
Yes, there is no proof. She waited for 72 good hours before calling for her test. So medically, I would pé wọ́n ṣe break hymen.
Ah, this is serious. Anyways, doctor, thank you so much.
You're welcome.
Thank you for your help. Ẹ ṣé gan ni.
Always.
Mo really appreciate it.
Always, ma'am.
Thank you.
All right, always. All right, ma.
All right.
Okay, take care.
Ẹni tó bá pa igún kò kí ń kádùn.
Ẹni tó bá pa àkàlàmàgbò kò kí ń ká oṣù. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Ọdúnládé, gbogbo wọn máa ṣọ́kù tẹ̀bí tara ni.
Àmín o. Ó ti tó náà. Ó ti tó. Kí ló tó ń ṣe báyìí? Ó dẹ̀ mọ condition tó wà.
Àwọn ṣe wá jẹ́ wípé ìgbà tí gbogbo wa ti ń expect proof, láti feel pé case yìí ó ti níbi tó ń lọ, ó ṣe jẹ́ gbà yẹn ní nǹkan báyìí wá ṣẹlẹ̀, for goodness sake.
Ah, ó sún èmi náà sórí mo kàn ń rò ó, mò ń pick ẹ̀mí ò rí pick because mo ti torí èmi gan inú mi ti ń dùn, mo tẹ̀ tí mo pé tí bọ̀bọ̀ yẹn bá fi lè mú proof yẹn wá báyìí, a máa deal pẹ̀lú bọ̀bọ̀ yẹn ni. Stop now.
Definitely. Ṣadé, ó dẹ̀ máa sunkún mọ́. Ṣó fẹ́ ṣe ra ilé ṣe ni? Ìwọ náà mọ bó ṣe wà.
Ó rẹ̀ mí o, ó sún mi o, n kò mẹ́ni tí
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó rẹ̀ mí o,
Ẹ ra mí.
Ó jàre, ẹ ṣeun o bàbá mi, ẹ ṣé adúpẹ́ o, ẹ ṣeun mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́. Fọkàn ara ẹ̀ balẹ̀ ṣùgbọ́n we are all in this together. Grandma, nǹkan tá a fi ń pariwo nìyẹn. Wípé káwọn aráàlú dìbò fún wa. Àwọn alágbára ìlú ò ní lè máa gbá wa létí. Gbogbo irú ìwà ìrẹ́jẹ yìí ò ní lè máa ṣẹlẹ̀. But ẹ fọkàn ara yín balẹ̀. By this weekend, máa organize press conference. Ọmọ yín máa ní justice.
Àmín o.
I will make sure you get justice.
Ẹ ṣeun mo dúpẹ́ o.
Fọkàn balẹ̀. Àwọn gbogbo nǹkan tá a dẹ̀ sọ lórí fóònù ó ṣì wà bó ṣe wà. Ààfin ilẹ̀ mà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé mo dúpẹ́ o. Ọlọ́run bá mi ṣọ́ yín délé o. Ẹ ṣeun o.
Ẹ ṣé sà.
Ah, tó bá dúpẹ́ o, kò wá wọlé. Olúwa ó ṣé o. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ìyà ò ní jẹ wá gbé.
To be frank, I will advise us not to embark on anything that would end up as a waste. Kò sí evidence pé rape yẹn take place láàrin àwọn méjèèjì. So why the stress?
Tó bá jẹ́ pé irọ́ ló ń pa ńkọ́? As a result of her mental health. And who even knows? Maybe she is politically instigated.
It's possible.
I have also thought of it, but something keeps telling me she was truly raped. She was raped. Ó kàn yẹn pé kò ní evidence ni. Ah, ká ló ní evidence. Good case ló máa jẹ́ fún wa o.
Yeah, she's just unfortunate.
She's truly unfortunate. Anyways, I'll make some calls and decide what to do after.
How I wish you could see the pain in my heart.
Ó kálẹ́ o.
Yes, ma.
Ṣàlàáfíà ni o.
Bẹ́ẹ̀.
Ta lẹ́yìn o?
Ọpẹ́yẹmí Káṣímáwò lórúkọ mi. Ọ̀rẹ́ mi rè.
Lánìyàn Williams.
Kí mo wá lè ṣe fún yín?
A béèrè Fọláṣadé ni. Mo ní ẹ̀bùn kékeré kan fún.
Ah, ó dáa. Ṣadé o! Fọláṣadé! Ó lálejò wọ́n béèrè ẹ̀.
What's up? Báwo? Sure, okay. Okay, I understand. Oh, money gift to ẹ. 500,000 naira check lélẹ́yìí. Gbà kó fi tọ́jú ara ẹ̀. Take it.
Yóò gbà náà.
Kò lọ káàṣẹ lọ́la, buy anything you need, your drugs and all that. Take.
Wọ́n ná fún ẹ ₦500,000 kó fi tọ́jú ara ẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀. Bàbá mi náà nìtàn wẹ̀, ó ṣé mo dúpẹ́. Àṣírí ẹ̀ á máa bọ̀.
Kó take care ẹ̀ ṣùgbọ́n. Ẹ ṣé gan ma.
Tí yín Àṣírí náà.
So Ṣadé, take good care of yourself. Ṣadé.
Afọláṣadé. Ó ya owó.
Màmá, ẹ má stress ara yín, nǹkan tó ń ṣe ni, nǹkan tó ń ṣe ni, Ọlọ́run á bá mi fún lálàáfíà, ṣe ti gbọ́. Ṣadé, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Ọlọ́run á fún wọn náà lálàáfíà.
Ẹni tá fojú okùn lé.
Ẹ gbà mí. Eré má fọ̀ mo máa ń gbọ́. Mi ìgbà rẹ̀ má gbà rí.
Màmá, mo ti sọ pé kẹ́ má stress ara yín, nǹkan tó ń ṣe ni, ẹ jẹ́ ká máa gbàdúrà k'Ọlọ́run bá wa fọwọ́ tọ́, ṣẹ gbọ́. Mi ò bínú, mi ò bínú, mi ò bínú, mi ò bínú. Ó dà ọ̀ mà. Yes, ma.
Ọmọ tó ti máa ṣe fẹ́mi. Ẹ̀yin ẹ̀kọ́ yìí ní fẹ́mi máa fi jíṣẹ́ fún un.
Ẹni tá a fojú ibi wò, a mọ̀ pé òun gangan lè yan ire. Ọlọ́run nìkan ló rínú. Ọlọ́run nìkan ló mọkùn ẹni.
Fọláṣadé.
Tó ń bẹ nínú wa, Ọlọ́run nìkan.
I hate to do this, but as it is, I have no choice. I am sorry to inform you that your case lack merit. Bẹ́ẹ̀ni, and nítorí ìdí èyí, a ní lè gbé ẹjọ́ yẹn lọ sí court mọ́. Nítorí tá a bá gbé lọ sí court, chances pé a máa win ó wà so slim. We don't have evidence and anything tá a fẹ́ use against her in court.
Ma, but he raped me.
I know he raped you. I believe you. But the fact that he raped you kò ń ṣe enough evidence, my dear. We need facts. We need materials. We need evidence. A kàn lè dédé lọ sí court without nothing. Nítorí tí a bá insist pé a fẹ́ pursue case yìí, at the end of the day, àwa la máa sanwó damages. It breaks my heart. I just don't know. I think I'm so sorry. But I máa ní láti drop case yìí.
How I wish you could see the pain in my heart.
I am so sorry.
I am so pained, but no one to come to my rescue.
Thank you.
Ohun tó ń pa mí lẹ́kún kò sẹ́ni tó rí.
Fọláṣadé, láti ìgbà ó ti dé láti ibi tó lé lọ́nà, ó kàn dá jókòó, òun ò sun, òun sunkún. Ní ò tí ẹ̀jọ̀ ràn lójúmọ́ torí gbèrè ní ẹ̀nà láti lẹ̀ bó ṣe máa ń sunkún bíi déńdé nìyẹn. Kí wọ́n wí lọ́hùn.
Grandma, he raped me.
Orin tó máa ń kọ tẹ́lẹ̀ náà nìyẹn, mi ṣe ń gbọ́ yẹn, he raped me náà ni. Ṣé ìyẹn náà wọ́n tún sọ fún ẹ lọ́hùn?
He raped me.
Ah. Hello, sir. Yes, sir. Ẹ ká ẹ ra sir. Yes, sir. Ah. Ẹ ti jáwọ́ lórí case Fọláṣadé. Ó dáa, ó dáa, ó dáa, mo gbọ́. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sir. Ọlọ́run á tún lé àtọ̀nà tí iná ṣe. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé sir, ó dàbọ̀ sir.
He raped me.
Kí ni kí n wá ṣe? Àbíbó náà ṣàgbọ̀, wọn náà ti jáwọ́ nu case.
Ta ni ó gbẹ́nu mi sọ̀rọ̀?
Ó tún ní ìfẹ́ wa mọ́ ẹ lára.
Torí òun mi kò lè fọhùn.
Wo, ẹkún máa ń fọ́ ojú o. Ó máa ń fọ́ ojú, èmi tún lè mú yẹn mọ́ kán tún lè tún bá fọ́jú. Èmi ò tún lè mú yẹn mọ́ o. Ọ̀tọ̀ ní bá ọ̀ràn o.
Gbogbo ènìyàn tó dúró tì mí, etí wọn ti di.
Bó ṣe máa òbí olúndùn ló ń wò yìí. Ìtò tí wọ́n ṣe lẹ́nu mẹ́ta yìí ó kà màmá. Ó tó kó máa purọ́ mọ́ àwọn èèyàn káàkiri. Irọ́ tó ń pa mọ́ àwọn èèyàn kiri, ó tó kó rán wa lọ sẹ́wọ̀n. Lẹ́yìn nǹkan ṣe wá bí ń sìn tẹ́ bá lọ tán. Ó lè ní fíríìjì bó ṣe wà. Ẹ gbé sínú àpò yín lọ.
Kò kí ń ṣe èmi nìkan ni ọ̀rẹ́ Fọláṣadé. We are three.
Yeah. Ṣe rí ẹ̀sùn rape tí Fọláṣadé fi kan Ọpẹ́yẹmí Káṣímáwo yìí, mo ò really fi taratara sí pé òótọ́ ni.
I'm so sorry, but a máa ní láti drop case yìí.
I was raped.
Afọláṣadé, ṣé ìtàn tún gbé wálé nìyẹn? Tí ìbá wa wọlé nísìnyí kọ́, ọ̀daràn màá ní wọ́n mọ̀ yìí. Ẹ́ wọ́n padà sí mi lọ́rùn. Wọ́n wá sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí. Wọ́n ló pọ̀ ọmọ ètò pọ̀ ọmọ ọmọ. Àbúrò orúkọ tó ń wáyé fún mi ládùúgbò, máa ṣàánú mi.
Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n para mi.
Yẹn kí ni?
Grandma, he raped me. He raped me. Kò sẹ́ni bọ́dí tó gbá mi gbọ́. Mo ní omi tipátipá bá mi lò pọ̀.
Ọ̀dà ọ̀dà, nísùúrù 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 wo. Ó dáa ọkọ mi, nísùúrù nísùúrù Àṣàbí ọkọ mi, wo èmi ti gbà ẹ́ gbọ́, mo ti gbà ẹ́ gbọ́.
Ẹni pé
Mo ní mo ti gbà ẹ́ gbọ́, èmi ti gbà ẹ́ gbọ́ tó tòótọ́ ni.
Ẹ lọ́gbọ́n lọ́hún.
Ọlọ́run ọkọ mi, mo ti gbà ẹ́ gbọ́ ọkọ mi.
Ẹ ṣé.
Àṣàbí ọkọ mi, olówó orí mi, mo ti gbà ẹ́ gbọ́ ọkọ mi, ṣùgbọ́n ò ní dààmú lágbára Ọlọ́run.
How I wish you could see the pain in my heart. I am so pained, but no one to come to my rescue.
Once again, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé láti. I'm overwhelmed. I'm overwhelmed. Wow. Let me start by saying a very big thank you for the support, for the encouragement, and for standing by us when we needed you the most. Torí tó bá jẹ́ ọjọ́ tí mo wá address yín ní protest, ẹ fún mi ní listening here. Nǹkan tí à ń sọ lónìí kọ́ ni a bá máa sọ. Well, we want to return all glory back to God pé Ọpẹ́yẹmí has been vindicated.
Wow.
Bó bá tẹ̀ jẹ́ pé àwọn aláǹgànná gbìyànjú, but we still able to abomi paná wọn. So I haven't said that. I want you guys to wine. I want you to dine. So all bills on me.
Wow.
Okay, please let's welcome her. Let's welcome her. There is actually a reason why I invited her here. And she was me last time, you might say any confrontation lórí ọ̀rọ̀ Ọpẹ́yẹmí. And at that time, you were maintaining your stand. Ọpẹ́yẹmí is a rapist. Ọpẹ́yẹmí is a rapist. So, ìyẹn ṣàtìkó mi ènìyàn rí. Okay, nice one. Okay, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé philanthropist ni bàbá Ọpẹ́yẹmí. Wọ́n ní it's going to be party after party.
Wow.
So after this party, there will be another party.
Hey.
Not just that. Wọ́n ní tó bá di àárọ̀ la kí n gba account number everybody. Wọ́n máa ṣe kí ní ẹ̀fún yín.
Well, you win, you win, you win. Ìwọ náà ti sọ, everybody náà dẹ̀ mọ̀ pé ẹni ọmọ èèyàn ńlá ni Ọpẹ́. So, as ọmọ èèyàn ńlá tó jẹ́, ó ní láti máa tẹ̀ jẹ́jẹ́. Torí ọjọ́ mi kan má tún fi rí nǹkan báyẹn lọ. So, it calls for celebration.
You have a point.
Celebrate.
O dá mi lóhùn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Why tẹ́ fi pa Ọdúnládé John, that innocent guy? Kí ló ń pa ẹlẹ́rìn? Kí ló ń pa ẹlẹ́rìn?
Odunlade is not an innocent guy.
Ó dà pé ọ̀bọ̀ ìlú kan.
Hello? Okay. Yeah, ó ti ń bọ̀ àbí? Àwọn náà ti dúró síbí báyìí. Okay. Alpha. Ló ti ó ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
So onítàn bá ti wọlé, so ká tẹ̀lé straight.
Ẹ kò sí wàhálà.
So ìyẹn kéré gan. So aláyébájẹ́ máa pín ìrìn lélẹ́yìí sí. Ẹ̀yin lè wọnú reception.
Ok, kémi tẹ̀lé wọlé àbí?
Bẹ́ẹ̀ni.
Kí lọ wà ní reception already.
Bẹ́ẹ̀ni. So máa dúró síbi edge. Tó bá ti wọnú compound yẹn.
Ọ̀nà ló ń bọ̀ yìí, ọ̀nà nìyẹn.
Ẹ òun ni. So tó bá yẹ wọlé yẹn sìn.
Ìwọ má ti ẹnu ọ̀nà reception yẹn, edge yẹn, èmi máa wọlé tẹ̀lé, èmi máa lọ wà nínú reception, wọ́n máa monitor nǹkan tó bá ń ṣe. So wọ́n máa wà níbi mọ́tò gangan.
Lágbára lọ́hùn, eléyìí ò níbi kankan tó láti gbowó.
Ṣé o ti yé bẹ́ẹ̀ yẹn sìn? Ọ̀tá máa ṣe nìyẹn.
Ṣáwa tá a gba plane lórí òfurufú, a máa gba owó tí lọ́wọ́ ilé.
Ilé ìkẹ́mi ìyá ilé.
Ìyá ẹ̀ Àwọn béèrè. Aláìbóyè máa jẹ́ ọjà ìbọ̀lẹ̀.
Movement.
Bọ̀lẹ̀. Bóyá ṣé ẹrù ti wà lára everybody àbí?
Ah, yeah. Everybody wà okay.
Hello, sir. Yeah, chairman, mo ti gbé. Ẹ mo ti gbówó yẹn, sir. Sir? Yes, sir. Ẹni pé ẹ ọ́fíìsì náà mo ń bọ̀. All right, sir.
Yes, stop there. Ah! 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 Ó lè láwa o, aṣọ ọlọ́pàá o.
Owó
Àbò ṣì afọ ìyá ẹ̀. Yes, aláyé. Yes, aláyé iṣẹ́ ní gba fóònù ẹ̀, ẹ gba fóònù ó lè fọ ọlọ́pàá o. Ẹ gbá fóònù ẹ̀. Lójú báyìí ṣé kí n tẹ̀sí lórí.
No, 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 no.
Ìtì pààyàn
No, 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 no. Come on.
A lè jáde, ẹ jáde náà. Afọ́rí ìyá ẹ̀.
Yeah! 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 Ọ̀gá! Yeah!
Hello. Hello, báwo ni? Two Spoon ló ń sọ̀rọ̀, nọ́mbà mi kejì ni mo fi ń pè ẹ́, ibo ló wà látàárọ̀? Ẹ ṣe kí àná àti wà ń bì í, má da ayé dúró, ayé bínú, ayé ń lọ bì kan o.
Ló ṣẹlẹ̀?
Àti wá dé látàwọn ọ̀jẹ̀jà dúró sí báyìí. Náà wọn ní pè é pa yóò yí sí i.
Kí ló ṣẹlẹ̀, guys?
Ọ̀gbẹ́ni Alpha. Wà kí ló ṣẹlẹ̀? Ó gbẹ́rù dání náà, ẹrù dà.
Lóde àrí báàgì lọ́wọ́ ẹ̀. Èmi ti deposit yẹn sínú àkáǹtì. Ọ̀pẹ́ yẹn tóbi, ó pọ̀, mi lè máa gbé káàkiri náà. Mo rò pé kí n débi kí n tẹ̀sí kẹ́ ṣalára ara yín nínú.
Ẹ kò sí wàhálà, ọ̀yà tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀. Tó o bá ti sọ fún wa kó tó lọ, ó mọ bí a cash la need now.
Ẹ máa ṣe 10 million ẹ máa bá wọn pín láàárín náà, tó máa gba four àgbà yẹn, tó máa gba three three àgbà náà, àbí?
Àwọn náà ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Ó lè láwà náà, 20 million la jí. Kí wàá ní problem ẹ̀ tó fẹ́ fà wá ₦10 million?
Báwo lẹ ń ṣe báyìí náà, ẹ̀yin guys? Ó yẹ kẹ́ ti understand now. Ẹ ní gbogbo ilé.
Okay.
Èmi mo múṣẹ́ ìwà.
Yes.
Èmi mo mú díò wá.
Yes.
So ó yẹ kẹ́ ti understand pé ah, gbogbo ìdájọ́ ń ṣe látijọ́ ilé òun ṣe first time àwọn àjọ ṣiṣẹ́ náà. Èyí tàbí tí ń ṣe látijọ́ ìbẹ̀yẹ ń sọ bẹ́ẹ̀ náà yẹn ń ṣe. Bọ́ eléyìí, ah, ọmọ ayé nídòwò.
Wa má bá wa ṣeré o, má yẹ kí n da gàrí sínú ráìsì ẹ o, gbogbo ẹ má bàjẹ́ ni o, ṣé wèrè ń ṣe ẹ ni? Àwa táwa ń bàrà jókòó pé ká fẹ́ ṣeré, à ń lọ ibì kan, a fẹ́ lọ jalè níbì kan.
Ẹ wá yẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Wá sún mọ́ ọmọ ẹ̀.
Yes. Ẹ wá ẹ yẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Àbá fa gbùgbù á fa gbòò.
Wá ṣó òun ṣeré ní àbó tó ló sọ?
Ẹ wo, ó dẹ́ pé ẹ tí mọ̀ nǹkan tẹ̀.
Padà síbi àbọ̀ wá ṣọlọ́ ìburúkú ni ẹni. Ó dẹ̀ mọ̀ mí o pé mi ò kí ń jojú èèyàn ni máa ń jẹ, àtọjú àti èèyàn gbogbo ẹni máa jẹ papọ̀. Ọmọ, stop ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé eré ni, kò stop ẹ o. Ó mọ̀ mí dáadáa o, èmi Two Spoon apá ìyá ẹ̀, ṣọlọ́ ìburúkú ni ẹni.
Ẹ kì í sọ kí nìkan fún yín. Ẹ bá lọ ń believe pé bóyá ń tó àjọ wà ń gádùn yìí, ẹ lè fi yẹn máa threaten mi. Kò sẹ́ni tó lè believe pé àjọ wà nínú gádùn yìí o. Kò sẹ́ni tó fẹ́ sọ fún tó máa gbà sí yín lẹ́nu ṣá. But èmi kàn fẹ́ sọ kí nìkan fún yín. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Tẹ bá ti ready láti gba owó yín ₦10 million, kẹ́ jẹ́ kí n mọ̀ kémi tẹ̀ sí yín. Gbogbo ìtẹ́ ṣe yìí.
Wọ́n bí ẹ̀dá wá bí padà wá sí báyìí. Wọ́n bí mẹ́tàlá ò ti tó bẹ́ẹ̀, ó yá wèrè.
A ṣe pọ́n ilé ní ọbẹ̀ pọ́nra ilé. A fún ẹ ní 2 hours or 3 hours. Yẹ ká gba gown 17 million lákàntì wa. Mo ṣì ń wò pé bí a ká ṣe ní equal kájọ pín bákan bákan. But for now 70M yẹ ká gbóná àkáǹtì wa, àìjẹ́ bẹ́ẹ̀. Ẹ wá sọ pé ó ṣe bẹ́ẹ̀ mọ́. Jẹ́ kó máa lọ.
Ẹ wá, ẹ ti fẹ́ máa threaten mi àbí?
Má bá tiẹ̀ lọ.
Ẹ ká máa wò.
Aláyé.
Ẹni tá
Aláìṣẹ́ ní gbogbo wọn tó ṣẹlẹ̀ báyìí sí.
Níbo ni hideout yín wà? Or else, we'll máa qualify everybody.
A mọ̀ pé òun gángan lè yan ibi. Ẹni tá a ń fojú
Mami, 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 kí ló ṣẹlẹ̀? Àbíkẹ́, Àbíkẹ́, what happened? Mami, mami, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Olè ló wá rob wa lóru èdè mọ́jú o. Ìgbà tó rówó gbà lọ́wọ́ wa, wọ́n dẹ̀ fi tipátipá bèbí àtàbúrò ẹ̀ lájọṣepọ̀.
Àbíkẹ́.
Àánú àbúrò ẹ̀ ló tiẹ̀ wá ṣe mí jù torí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀kejì tún rèé báyìí.
Mami, kí lẹ mí báyìí pé alákọ̀ọ́kọ́ kọ́ leléyìí?
Ọpẹ́yẹmí ọ̀rẹ́ ẹ̀ ló kọ́kọ́ fi tipátipá lájọṣepọ̀ pẹ̀lú àbúrò ẹ̀.
Ẹ Àbíkẹ́, ìyẹn ni pé virgin ẹ lóòótọ́. Mo rò pé ò ń ṣeré ni o. Má bínú, I'm so sorry. Mi ò mean láti hurt ẹ, I truly love you. Ọlọ́run, mo love ẹ ní tòótọ́ ni. Dáríjì mi, má bínú, I'm sorry. Okay, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ gba owó yìí. Gbà náà. Gbà kó fi tọ́jú ara ẹ̀. Okay, òun ni tó bá ti wà okay kó mú ṣùgbọ́n.
Ọpẹ́yẹmí. No! Ọpẹ́yẹmí. Àbíkẹ́. Àbíkẹ́, please tell me. Jọ̀ọ́ sọ fún mi pé ìkan tí wọ́n mi sọ sí irọ́ ni. Àbíkẹ́, please tell me it's a lie. Àbíkẹ́. Àbíkẹ́. No! Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí. Mami. Mami, kí wá lórí ẹ̀ sọ fún mi látọjọ́ yẹn?
Mi ò lè sọ fún ẹ. Mo kàn fi ṣoṣo, mo fi para ni. Ọlọ́run má fàtijẹ́ wá síbi tó nira. Torí wípé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀, àwọn náà ràn mí lọ́wọ́. Gbogbo owó tí mò ń fún ẹ tó mú lọ sí school tí mo fi ń tọ́jú ẹ̀yin méjèèjì, àtọ̀dọ̀ wọn ló ti wá. Tí bá lọ sọ fún ẹ tó lọ fi wàhálà bá wọn pọ̀. Mo ni mo ti fẹ́ róore mi tó fẹ́ wọlé tọ̀ mí. Ó ní mo ṣe pamọ́ra ni mo ṣe dákẹ́ o. Ah.
Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí, why?
Ẹ máa sọ pé ẹgbẹ́ Yorùbá, àwọn Yorùbá tí ò rinlẹ̀ tẹ́yìn sọ, ok, parí òwe yìí ti tèmi. Ilé là ń wò.
Ká tó sọ ọmọ lórúkọ.
Ẹ máa ṣe.
Kí n máa sùn gan èmi nìyẹn máa dá.
Ó yá, Ẹ bí àná, ẹ sọ títí yín.
Ok, torí pé o ti win last time ló ń sọ ẹ̀. Ọ̀rọ̀ ló máa ń kùn mí wà ní.
Ẹ ẹ sọ tí
Ẹ wọ parí òwe yìí. Bójú bá ń ṣẹkùn.
a máa yọ àfihàn ojú.
Tó dé fá fún mọ́ mi, nǹkan tó lọ rà. Nǹkan tó fẹ́ rún ẹ̀. Tẹ́ǹṣẹ̀ ní kájọ máa lo àbí kájọ máa ṣe nǹkan lórí.
Bí ó ṣe ẹ rí i pé kìnìún yẹn wúwo lọ́wọ́ yín?
Mélòó lára ilé yìí? Mélòó ló wúwo lára ilé?
Rárá, kí ló
Báwo ni?
Ẹ káàsán.
Káàsán.
Ṣé àdúgbò ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni sà, àdúgbò yìí là ń gbé.
Ah, èmi náà dé wàá wòyàn ládùúgbò yìí ni o. Kí lórúkọ títí ẹ?
Àbíkẹ́ lórúkọ mi sà.
Wow, beautiful. Boyfriend ẹ nìyá àbí?
No, ẹ̀gbọ́n mi ni wọ́n.
Àbúrò mi.
Ó dẹ̀ sọ fún àbúrò ẹ pé ó rẹwà gan-an.
Ẹ ṣé sà.
Àbíkẹ́.
Gbogbo àlàyé tẹ́ ṣe pátá ló yé mi. Àmọ́ ṣé Àbíkẹ́ ò wá kéré jù fún yín?
Rárá o, màmá wa. Àbíkẹ́ ò kéré. Àti wípé tá a bá mú wọn láti kékeré tẹ̀yìn sọ yẹn, òun ló ti dájú. Eléyìí gan á tún jẹ́ ìrọ̀rùn fún ẹ̀yin fúnra yín. Owó school, àwa la mọ̀ san. Ó fẹ́ ra àwọn nǹkan míì, àwa la mọ̀ ṣe. Àwọn nǹkan mèremère mi á tún máa ṣe. Bá a ṣe ń ṣe fóun la máa ṣe fẹ́yìn náà. Gbogbo ẹ̀ la máa bẹ̀rẹ̀ sí ní gbé fún yín láti kékeré. Eléyìí gan á tún kò nù bùkátà tí yín. Ẹ wò, Àbíkẹ́ á gbádùn wa, ẹ̀yin náà á gbádùn wa. Kò wá tún ní jẹ́ ní thousand thousand o, á tún wá jẹ́ ní millions millions.
Ó dáa, kò burú. Ẹ ti rán mi iṣẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Màá jíṣẹ́ f'Àbíkẹ́ bó bá dé. Ohun tó bá wá wí, màá jẹ́ kẹ́ gbọ́.
Mo tiẹ̀ jẹ́rìí yín, èsì ayọ̀ la gbọ́. Ṣe bẹ́ẹ̀ yìí ni mọ́mì wa. Ẹ wò, tí má lè gbèsè ayọ̀, inú mi á dùn. Ẹ̀yin gan ẹ gbádùn mi ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ẹ mọ̀ pé ẹ ti ń pàdé èèyàn, ẹ ti pàdé èèyàn bí irú tèmi rí. Ẹ wò, ẹ kọ́ bá ń fi lè bá wọ náà.
Ah, eléyìí pọ̀.
Kékeré leléyìí, ẹ sì gbé léyìí náà. Oúnjẹ ọmọ ni àjẹdálẹ́. Ẹ wo màmá, ẹ gbádùn mi gidi gan.
Ẹ ṣé.
Ìyàwó kẹrin nílé yín.
Ìyàwó ẹlẹ́kẹrin kò fọ́ ní ṣótírí tó bá fẹ́ mi, gbọ́ngàn ò lè regret ẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, every month 500,000 ni mo máa fi sákàǹtì ẹ̀. O ò ní problem kankan rárá o. Wò ó, láàárọ̀ kó máa gbádùn, ọ̀sán kí máa rí ẹ, alẹ́ náà kí ṣáà máa rí ẹ pé ah, ìyàwó ẹlẹ́kẹrin mi rèé, kí wọ́n máa fi ẹ́ yangàn fáwọn ìyáálé ẹ. O ò ní wàhálà kankan tó fẹ́ ṣe. O ò fabọ́, o ò fọṣọ, o ò ṣe kankan, ṣáà máa sùn máa jí ni.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà.
Má lo sà fún mi mọ́, olólùfẹ́ ò kì í lo sà fúnra wọn. Wò ó, jẹ́ kájọ free pẹ̀lú ara wa, kájọ flow, kájọ máa sọ̀rọ̀.
Ah, Alhaji.
Olólùfẹ́ mi.
Olólùfẹ́ yín gan, ó ń kan létí mi. Ṣé kí n má parọ́ fún yín? Inú mi dùn fún gbogbo nǹkan tẹ́ ń sọ. Mo appreciate gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ.
That's good.
Èèyàn gidi ní ẹ dẹ̀ nice gan. But láàárín èmi àti yín, kí n má parọ́ tàn yín, I can't marry you. Ìtumọ̀ ni pé mi ò lè fẹ́ yín.
Why?
Ìtumọ̀ ni pé mi ò lè fẹ́ yín. Why tẹ́ wá béèrè, màá wá explain torí sí ìdí ẹ̀ pọ̀ gan, kò ń ṣe kékeré, but máa sọ díẹ̀ ń bẹ̀. Number one, a wà compatible. Gbogbo nǹkan tó lólùfẹ́ méjì àbí married people ṣe, a kò sí kọ̀ọ̀kan tá a fi wà compatible. Nǹkan tí mo mean by compatible ni pé tó máa ń fi nǹkan wéra wọn, ẹ jìnnà sí mi gan bá ṣe wà lélẹ́yìí. Number two, age difference yẹn pọ̀ gan. Àgbàlagbà ní náà. Ok, bẹ́ẹ̀ ṣe wà, ṣe lè wò mí tẹ́ bá nírú ọmọ tó jẹ́ age mi, ṣe lè wò ó kẹ́ni kó fẹ́ rú èèyàn bíi tiyín?
Tó bá jẹ́ ti ọ̀rọ̀ age, it's just a number. Fọ̀rọ̀ age sílẹ̀, ìfẹ́ là ń sọ. Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ, kò ń sọ̀rọ̀ age.
Sir, sir, number three, mo ṣe ń kà lọ ní sir. Number three, Jerry. Ìyẹn ló fọ́ni jù pé kémi kí n wá ṣe ìyàwó kẹrin nílé yín. Sir, kàkà kí n fẹ́ yín, mo prefer kí n kú. Bẹ́ẹ̀ni.
Kàkà kó fẹ́ mi, ìwọ prefer kó kú.
Bẹ́ẹ̀ni mo sọ. Pé bá jẹ́ ayé àtúnwá, ayé àtúnwá gan mi ò sọ. Ẹ ṣé.
Ọmọ ìbàjẹ́ o.
Abike, Abike, why do you want us to die in poverty? Abike, why are you this wicked? Ká tẹ̀ sọ pé ò ṣàánú ara ẹ̀, ṣé kò yẹ kó ṣàánú mọ́mì? That woman deserves a better life.
I am being wicked. Ẹ̀gbọ́n mi, I am being wicked. I can't even believe pé ẹ lè wò mí lójú kẹ́ máa sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ sí mi, kẹ́ máa sọ sí mi. I am highly disappointed in you.
You better be disappointed in yourself. Abike, Àbíkẹ́, I have a golden opportunity láti kúrò nínú òṣì àti ìyà, láti fi òṣì àti ìyà yìí sílẹ̀. I want to ruin it. Àbíkẹ́, ₦3 million for me, ₦5 million for mommy, just for you to say yes to Alhaji.
I said no! And my no is no! Why are you doing this to me? You promised to always love and support my dreams. What happened to the promises?
Àbíkẹ́, but.
But what? But what? Can't you see marrying Alhaji is going to ruin my dreams? What happens to everything we've always talked about? Kí ló máa ṣẹlẹ̀ sí? You of all people, no, I've always wanted to be a voice to the voiceless. Justice to the cheated. Ẹ wá expect me. Same you, ẹ̀yin mà ní. Ẹ̀yin tẹ́ máa ń kọ́ mi pé kí n máa hùwà ọmọlúàbí. Ẹ̀yin yìí kan náà lẹ máa ń gbà mí nímọ̀ràn pé I should never live a wayward life. Pé kí n keep virginity mi for the person who is going to deserve it. And now lọ́sàn kan òru kan, from nowhere, ẹ wá ń sọ fún èmi pé kí n lọ fẹ́ Aláàjì. Kì í ṣe ìyàwó kìíní o, kí mi wá jẹ́ kì í ṣe ìyàwó kejì o, kì í ṣe kẹta o, the fourth wife to a man I barely know. Kò burú, mo ti gbọ́, màá fẹ́ Aláàjì.
Àbíkẹ́, ò ní fẹ́ Alhaji. Àbíkẹ́, I'm sorry. I'm sorry for being selfish. Only wanted the best for us. Ò ní fẹ́ Alhaji. And I promise to always stand by you. No, Àbíkẹ́. Pẹ̀lẹ́, má bínú sí mi. I'm so sorry about everything I make you feel. I'm so sorry about everything I'm making you to pass through. I only wanted the best for us. But I get your point. Like, go serious.
Guy, ṣé máa ń fi irú nǹkan báyẹn parọ́ ni? Your friend is a rapist. In fact, ní last week, mo need assistance ẹ̀. Ó ní kí n wá sọ́dọ̀ òun. If not because I'm strong, bọ̀bọ́ yìí máa rape me. I'm serious. Same thing ló ṣe further coursemate mi tí mo dẹ̀ mọ̀ nípa ẹ̀.
Come off it. Ó lè jẹ́ ó ń bẹ ṣe erépá tó lè ní ìyẹn omi ìpò fẹ́ rape ẹ̀. Ìyẹn ò warrant love kó pè ní rapist.
Erépa.
No now.
Erépa.
Àwọn ọ̀rẹ́ ṣé o wà ń bẹ̀?
Erépa ni pọ́n fẹ́ rape èèyàn.
Ṣé ó ṣojú ẹ̀?
Ṣó ṣojú mi? Ṣé wọ́n parọ́ fún ẹ ni?
Ṣó ṣojú ẹ̀? Ṣé wọ́n bá wọn irọ́ làwọn wọ́n bá irọ́ àwọn yẹn ń pa?
Ṣé kò ṣe fún mi ni? Ó ṣe máa parọ́.
Baby.
Oh, babe. Ó sọ ah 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 ah. Ó wà.
Tọ́ wa. Ló lè ṣe wá class lẹ́nu.
Kò mo busy pẹ̀lú.
Àwọn bọ̀dá o.
Alpha ṣé wàá pa?
Hello. Jumi, màá rí ẹ later. Hello.
Okay, babe.
See you later.
All right, da. Cherry, ṣé mo sọ fún ẹ? Ó ti ń fojú kan náà wẹ̀yìn méjèèjì.
Àbáwọn eléyìí ment. Wọ́n lè jọra wọn lójú wọn ni.
Ọ ment. Ó ń jọra wọn lójú. Gẹ́ ọ̀rẹ́ mi pẹlẹbẹ yẹn òun ló ṣe fún. So tí bá ń sọ fún ẹ, tí bá sọ̀rọ̀ fún ẹ, kò believe me. Ah ah. Ẹyẹyẹyẹyẹyẹyẹyẹ. Ó tán. A kò lè sọ bóyá bóun ṣe mu lọ́tún ní ìwọ mu lọ́sì.
Ah, kí nìyẹn náà? Èwo dẹ̀ nìyẹn sí i?
Ní kíni? Mo ò trust ẹ mọ́ guy.
Àwọn eléyìí máa ti mẹ́ǹtì màá ní.
Abeg forget mate báwo.
Mò ń ṣe high five, ṣàlùyẹ tó ti bọ́.
Wọ́n sì ń fojú kan náà wò yín.
Kó ń bẹ́ jọ.
Àwẹ̀ wí wí o, jọ̀wọ́ wí. Ọ̀rẹ́ sọ sọ o, jọ̀wọ́ sọ. Má ṣe fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n. Ké gbàjarè sóde o, má bẹ̀rù, má fòyà.
Abike, I want you to find a place in your heart to forgive me. Mo mọ̀ pé mo ti disappoint ẹ. Mo mọ̀ pé mi ò protect her enough. Probably tó bá jẹ́ pé mo ti voice out ti pẹ́ pé Ọpẹ́yẹmí is a rapist, bóyá kò bá má ní opportunity láti rape ẹ. But I'm sorry. And I want you to forgive me.
It's okay. I'm fine.
Abike, you're a strong lady. And irrespective of whatever has happened in the past, I'm here to tell you that you can still achieve all you want to achieve. You're strong, you're courageous. I love the woman you are growing into. Ó dẹ̀ dá mi lójú pé someday you will make mommy proud. Someday you will attain greatness. You are destined for the top. Ibi gíga láyé. Ó dẹ̀ dá mi lójú pé wàá débẹ̀.
Me.
So don't see whatever has happened in the past as a challenge that will weigh you down. Please be strong for me. Please.
Torí pé ní bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́.
I'm sorry.
Bó ti rí ni kò wí, bó ti rí ni ó sọ. Yé bòmí mọ́ra kí n pa ẹ́ lórúkọ tàìsàn ń jẹ́.
Young man, o ní irú evidence báyìí lọ́wọ́, ó ò dẹ̀ sọ̀rọ̀ látọjọ́ ẹ̀. You kept quiet all along. Why?
I'm sorry, ma'am.
You don't have to be. Anyways, ó bà ní kò bàjẹ́.
Yeah, it's okay. Wow. You would have to send me this video now. Since tó ti agree láti cooperate pẹ̀lú wa, o máa meet àwọn legal team, a dẹ̀ máa jọ lọ sí police station. Is that fine?
Oh yeah.
Good. Have your phone.
Àwẹ̀ pariwo wíì.
O máa drop ẹ̀ sí mi sìn.
Ọ̀rẹ́ pariwo sá o sá yéyé.
Ọpẹ́yẹmí.
Yes, Dad.
Victory is not sweet when you don't fight for it.
You're right.
Lóòótọ́ àwọn opposition wa wọ́n gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe.
Ọlọ́run ò lè ever fún wọn ṣe. Ẹ̀yin olódodo lọ́lọ́run máa ń wà. Yeah. I told you they wanted to use that lady against us.
Yes, you did.
Yeah. So, cheers to more victory.
Oh, yes.
Ah, was
Yes. Yes, yes.
Good day, sir. Honorable Kashima.
Yes, good day, officers. Kí ló ṣẹlẹ̀?
Sir, who is Opeyemi Kashimawo?
Officer, ẹni tẹ́ wá mú leléyìí, this is the rapist.
Laniyan, what are you talking about? Are you out of your mind?
Opeyemi, you're under arrest.
For what?
For the rape of Folashade and Abike.
Olaniyan.
Laniyan, what have you done?
You raped them both.
Are you out of your mind?
You're a rapist. You raped my sister.
What are you talking about? So, okay. Don't you ever talk to me like that.
You raped my sister. You raped Folashade.
You're a bloody liar. You're lying. Stop lying.
Officer, I think there's a mix-up somewhere.
It's okay. Honorable, nítorí pé ẹ jẹ́ èèyàn pàtàkì láwùjọ, òun ni a ṣe take it easy. Move him.
And I called you my best friend. And I called you my best friend.
My friend.
Yeah, Daddy, can you? Oh, you're my bro.
Please move.
Move to where? I want to talk to my father.
Let's go.
Mo fẹ́ bá daddy mi sọ̀rọ̀. Daddy, they want to take me away.
Move.
Daddy, wọ́n fẹ́ mú mi lọ.
Respect yourself.
Move. Don't push me.
Move.
Don't. I want to talk to my father. Daddy, you want to take me away. Move. Daddy, you. My shoe.
Daddy, I'm sorry, I have to do this. Opeyemi is a rapist. He raped my sister. He raped Folashade.
Bàbá Ọpẹ́, Bàbá Ọpẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ́ bá ṣe àkíyèsí látijọ́ tẹ́ ti mọ̀ mí ládùúgbò yìí, mi ò kì í ṣe oníwàhálà. Ṣùgbọ́n Ọpẹ́ ọmọ yín ti ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo dẹ̀ máa gé jẹ. Nítorí gbogbo orí burúkú tí Ọpẹ́ máa ń dánwò ládùúgbò tí ẹnu ò kí fi ń sìn lára ẹ̀, ó ti ṣe dí ọ̀dọ̀ mi báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn ṣe àǹfààní kan fún mi. Ẹ bá mi mú Ọpẹ́ jáde kí n lè pa báyìí.
Ṣé ẹ ya wèrè ni? Ṣé nǹkan máa ṣe ń ṣá? Odidi ọmọ ni kí n mú jáde kẹ́ ẹ pa. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ná?
Ọ̀rọ̀ wèrè wo lẹ ń sọ lẹ́nu? Ṣé máa sọ pé ẹ̀mọ̀ nǹkan tí ọmọ yín ṣe ni? Ó ti tó ọmọbìnrin mẹ́ta bí ẹgbẹ́ Ọpẹ́ tí Ọpẹ́ ti fi tipátipá bá lájọṣepọ̀. Ó tún wá ṣe é dọ́dọ̀ àbúrò ti tọ̀dọ̀ mi. Ẹ wá sọ̀rọ̀ wèrè lẹ́nu.
Ẹ dúró ná.
Ọ̀rọ̀ owó lẹ́ẹ̀mejì jọ ń sọ tí ò mú ọpọlọ wa náà. Ẹni sùúrù, kò sẹ́ni tí ò mọ̀ pàtàyè bá yé lọ́kùnrin àtobìnrin ti jọ máa ń lájọṣepọ̀. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ní ló jẹ́ wáyé kí wàá lẹ̀ ń sọ.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olórí burúkú January 1 tí ò lè parí December 31st. Òun ni ẹ tí ìbá ṣe pé ní ẹ ti burú. Ṣé torí pé ìyá Ọpẹ́ ò sí láyé mọ́ ló dẹ̀ ṣe fẹ́ bọ ayé ọmọ ìjẹ́? Ọmọ ẹ ṣorí burúkú kiri àdúgbò tó yẹ kó o bá ọmọ wí, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí tó ń torí ẹ lọ pé tàti ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Ọmọ ọdún mélòó ni?
Odindi ọmọ ọdún 12, 12 years old lọ́mọ mi.
Ẹ ṣàbíamọ gidi, olórí burúkú èèyàn jẹ̀ ní.
Ọba má pè lórí burúkú aláyé bàjẹ́ lélẹ̀.
Ayé yín gbọ́ tẹ̀sí wá bàjẹ́ bẹ́ẹ̀.
Ẹ ti ẹ̀ dín sùúrù náà fúnra yín sọ ìgbà sọ fúnra yín. Ẹ dúró, ṣé inú ilé ló wà ká mọ́? Mo bèrè ní o, ọmọ yín rí fine boy, ó ń kùtì lọ́rùn ní.
Orí ẹ ò pé. Sọ̀rọ̀ lọ́wọ́ kan ẹ tó lọ́jọ́ ìkẹrùbù ikú tó máa pa ló wá kiri. Torí tí gbogbo àwọn ẹgbẹ́ bá ṣe ìpìlẹ̀ tí Jésù bó ṣe máa gbá ẹ̀ láyà rè tó fi máa lórun ẹ̀ pa títí ìwà àtọmọ ẹ̀ tó fo títì kẹ̀dẹ̀rẹ̀ ikú tó máa pa ló wá kiri. Ṣé o rí gbogbo nǹkan tá a máa ń gbọ́ tá a bá ti ń mú lò láyé a máa ṣìwàwù. Ṣé o ní tó ọmọ rẹ kó lè bá a fún ẹ nísinmi ni mo ti ń gbọ́ tó máa ń sọ. Gbogbo òṣì tó ń ṣe tó máa ń ṣorí burúkú tó lè bá wí ẹkún alẹ́ àbámọ̀ ìgbẹ̀yìn ni bá mi kọ.
Ṣé rí ọmọ yẹn àìfẹ́mọ̀ kó má fi bọ̀ wọ́n pamọ́lé fún yín.
Kábíyèsí, jọ̀wọ́ gbà wá o lọ́wọ́ àwọn tó ń tutọ́ funfun sóde tí wọ́n fẹ̀jẹ̀ sínú.
Fọláṣadé. Ah, grandma, ẹ wò, ṣe rí wíwá bíbá ìwà lẹ́yìn, ìròyìn ayọ̀ ni mo mú wá. Like good news. First of all, congratulations. Like mo kí ẹ kú oríire ọ̀rẹ́ mi, congratulations. Ọwọ́ àwọn agbófinró ó ti tẹ Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí o. Ọpẹ́yẹmí kan náà, grandma, Ọpẹ́yẹmí tó rape ọ̀rẹ́ mi.
Tó ń tẹnu mọ́.
Bẹ́ẹ̀ ni, Ọpẹ́yẹmí ti wà ní custody àwọn ọlọ́pàá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Fọláṣadé, God has vindicated you. Àdúrà ẹ̀ ti gbà, like gbogbo wàhálà tá à ń ṣe látọjọ́ yìí. Ọpẹ́yẹmí, as I speak to you, is in the police custody. Ọwọ́ àwọn ọlọ́pàá ti mú. Ó ti wà behind bars. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni wípé ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá.
Bẹ́ẹ̀ ni grandma, ẹni tọ́lọ́run ọba ò lè mú, Ọlọ́run ọba ò tí ì dá. Ẹ mọ bá ṣe rí ṣe tún ni. Ṣe bí the same thing tó ṣe fún ọ̀rẹ́ mi, ó tún lọ ṣe fún àbúrò ọ̀rẹ́ ẹ̀. Ìyẹn làkàrà fi wá tú sépo. Ìbínú yẹn nìyẹn fi wá tú gbogbo àṣírí. Gbogbo bá ṣe ń wá látọjọ́ ìpín à evidence, báwo la ṣe fẹ́ rí evidence o. Ṣé rí gbogbo àwọn NGO tó láwọn ò ṣe mọ́ tẹ́lẹ̀, gbogbo wọn ti wà involved padà. As I speak to you, my darling, God has vindicated you. Ọpẹ́yẹmí ti wà látìmọ́lé. I am so happy for you already. I am so, so, so happy. Like, this is like the most, like the greatest news I've ever had because mi ò lè wait láti get ọ̀rẹ́ mi padà. Láti, like, àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, you've just been a shadow of yourself. Like, you know pé wọ́n ló ń bá. Ṣé the same Fọláṣadé tó wà lively everybody mọ̀ tó jẹ́ pé she's always the life of a party. Ṣé òun ló ti wá di irú nǹkan báyìí? Ṣé rí bí mo ń bá yín sọ̀rọ̀ tó bá wọrí fóònù ẹ̀, ó ti ń trend gbogbo orí blogs ló ti gbé, Facebook, Twitter, everywhere. O need láti rí bó ṣe dàbí dọ́mí.
Kò tiẹ̀ ṣe rí bó ṣe ń wò bí ọ̀dẹ̀ gan sef. Mo kàn ń wò báyìí ni pé ah, kí ló tó ń wò báyìí? Ẹni tó yẹ pé fine boy ní campus tó wọ́n máa ṣe bí pé òun nìkan ni. Tó bá rí ṣe ló ń wò bí ọ̀dẹ̀.
Ìyẹn ni wípé àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà.
Bẹ́ẹ̀ ni grandma, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà.
Àṣàbí, Àṣàbí mi, ó mà kú oríire. Ọkọ mi, àfi ó mà dáríjì mí. Ẹ ṣé nígbà míì tọmọdé bá ń sọ̀rọ̀, a máa wò pé ọ̀rọ̀ ọmọdé ló ń sọ àbí pé irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ni.
A ní kàákún. Ó dẹ̀ ń tẹnumọ́ látijọ́ yìí o. Ó ń tẹnumọ́ o.
Grandma, àfi kó foríjì gbogbo wa because at the point èmi tí mo jẹ́ best ẹ̀ gan, mo dá ọ̀pẹ.
Sára ẹ̀rẹ́ Ọlọ́run.
Fọláṣadé, I am so sorry.
Smile. Ṣé nǹkan news tó fẹ́ gbọ́ kọ́ lélẹ́yìn ní òde wá ń ṣe bí kíni? You have to smile for us, jàre.
God has vindicated.
Ìyẹn ní pé kò sí àṣegbé.
Bẹ́ẹ̀ni, grandma.
Àṣepamọ́ ló wà ní ayé yìí.
Ọlọ́run ṣe o.
Tóbi lọ́ba o.
Hello, Folashade Adeleke.
Hello, ma.
I am happy to inform you that we are back on your case.
Ma?
And I must tell you, you have a very good case.
Kí lẹ wí?
Justice will prevail.
Ta ni?
Ta ni ló sọ̀rọ̀?
Oh, ó dàbí ẹni pé àwọn NGO tí wọ́n sọ pé àwọn drop case tẹ́lẹ̀, Wọ́n ti take care up padà.
I'm so so happy for you. You have to smile, smile now, smile, smile.
I say no to rape. If you say no to rape, we all say no to rape. There will be no rapists. If I say no to rape, if you say no to rape, we all say no to rape. There will be no rapists.
If I say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapists. Out of Sapphire!
Say no to rape!
Out of Sapphire!
Say no to rape!
Okay, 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 please let's calm down.
Say no to rape!
Well done, well done. Please, what's the cause for this protest?
We're having a peaceful protest, as you can see. Ṣe wàhálà àbá nǹkan jẹ́. A kò fẹ́ káwọn èèyàn mọ̀ ni. We want to create more awareness about rape because àwọn èèyàn ò kì í really take ọ̀rọ̀ yìí serious and it's a very sensitive issue.
Yes.
Rape, it is not a good thing. No means
no. No means no.
No means It's okay.
no.
Enough.
Yes. It's okay. It's okay. Now, what we are trying to do is, a fẹ́ jẹ́ kí àwọn tó ti rape kán wá síta, kán wá sọ story wọn.
Yes.
A fẹ́ jẹ́ kán wá sọ nítorí a ṣetán láti ràn wọ́n lọ́wọ́.
Oh, yes.
NGO làwa wá ṣetán. Tí ẹ̀rù bá dé bá wọn àbí ojú ń tì wọ́n àbí wọ́n ń ro stigmatization, wọ́n lè lọ sí police station. Any nearby police station, there is a unit called Family Support Unit.
Yes.
Bẹ́ẹ̀ni, ní Nigerian Police Force. So they can walk to any nearest police station and report to them.
Yes.
They take it up from there.
Yes.
So kọ́ má tijú rárá, kọ́ dẹ̀ má bẹ̀rù láti jáde. Tell your story.
Yes.
If you have been raped, come out, tell your story. Yes. We want all rapists to be punished. They must be punished. If we don't want them to go unpunished at all.
Yes.
They must be punished.
Nǹkan tá à ń try láti ṣe ń sìn ni pé a fẹ́ create awareness fún gbogbo àgbáyé láti mọ̀ pé no means
no. No means no.
So we can assure you that we'll make sure the whole world knows about what is happening here today. So Yeah.
thank you. Sing it.
If you say no to rape, if you say no to rape, we all say no to rape, there will be no rapists. If I say no to rape, if you say no to rape, we all say no to rape.
I am the voice of the voiceless. I am the voice of the voiceless. I will speak.